Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Dúró sinmi lélẹ̀, ọ̀rẹ́ mi. Ó ti darapọ̀ mọ́ àwọn tí mò ń sanwó iṣẹ́ fún, àwọn tí mò ń fún salary, tí mò ń táyé ẹ̀ ṣe, tí mo fẹ́ kán rógo lò.
Kúnlé.
Dúró. Tó fẹ́ sọ fún mi pé o ò mọ Dúró mọ́ ni? Classmate wa ni Dúró náà, ó dẹ̀ gba etí ẹ̀ bẹ́ẹ̀, ṣó make sense?
Babe, mo ń sọ salary mi tí mò ń sọ fún mi ní upper hand.
Àṣọ.
Àǹsókè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Dúró, arúgbó ni ẹ o. Ìwọ náà ló ní kí n lọ gbé omi gbígbóná. Dúró, àṣọ ní bó ṣe wá wà yìí, bó ṣe wà yìí, nǹkan máa bàjẹ́ láyé ẹ̀ ni o.
Wọ́n ní mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí ló dé tá a ṣe lówó? Bó ti wọn Ọlọ́run ló ń ṣọlá. Kò sẹ́ni tó lè bí léèrè.
Kwacha kwacha.
Ṣé bó di weekend kó tó wá?
Mi adìẹ dé bẹ̀. Kọ́ máa ṣe fóònù ọkọ̀ máa gbé mi lọ.
Èèyàn máa ń kọ́ béèyàn ṣe máa ń gbẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ìwọ gangan ló ń pè ní òkúta tí màlẹ́ kọ̀ sílẹ̀ tí ò padà dígunlé.
Aṣọ ti pọ̀ nílẹ̀, mo gba alágbàfọ̀ mi, wọ́n bà aṣọ yẹn jẹ́ fún mi ni. Kó aṣọ yẹn, ẹ fọ̀ kó mọ́.
Iṣẹ́ ọmọ ọdún ló ń ṣe.
Báwo bá mi bọ́. Dúró sí ní role model tiwa àbí Dúró kọ́ leléyìí ni? Dúró, ìwọ ni tiẹ̀ wá ta báyìí. Materials tó ń tà pẹ̀lú aṣọ yìí ó bad gan o. If not, tí ò bá ti ya, ó yẹ kó ti lu bí kan tó ti máa fọ́ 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 fọ́.
Zan baka 150.
Lọ́dún.
Lóṣù.
Okòló jẹ ẹ, okòló jẹ. Ẹ máa jẹ báyìí, ẹ jẹ pèsè, ẹ jẹ sàwámà, ọpọlọ jẹ. Olúwa ẹ máa la pósítò, ọpọlọ máa gbà. Alhamdulilayi, alhamdulilayi, owó mi pọ̀.
Dẹ́rù òṣì kò dẹ́rù òṣì dẹ́rù òṣì.
Ìyá Dúró, kí ló tún ṣẹlẹ̀? Kí ló lè tó báyìí?
Ẹkùn yìí ti pọ̀ jù.
Mi ò retí àlejò kankan.
Màámi.
Ta ló bí?
Àwọn ní pé sásàlà fẹ́ mi fi kọ́. Is this how you treat aboki people? And you refuse to employ Yorùbá? Aboki tẹ́lẹ̀ fẹ́ employ. Ọ̀yá, mo fẹ́ mọ tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ọ̀gá Yorùbá ni mí. Ọ̀gá Yorùbá ni mí. Ọ̀yá, mo ń tú àṣírí ara mi.
Ọba tó jẹ́ tìlú tòrò, a ó sọ nípa rẹ̀. Ọba tó jẹ́ tìlú tòrò, a ó sọ nípa rẹ̀. Àjànàkú ò ṣe kan lẹ́kàn. Gúnugún abẹ́yìn jagunjagun ìjọgẹ̀dẹ̀ abẹnusọ tí ọ hàn. Ọba tí ó mẹ́rin sòsí ó bá tó mẹ́rin sòsí láyé. Ìbàlọ́wọ́ ẹ̀yìn ìyá mi àgbàlagbà. Ọ̀pọ̀ kòkòrò ni wọ́n gbẹ fà tẹ̀ mámẹ́ lórúkọ ìsọ̀dàrọ̀ gòrò ní Ṣàngó jẹ́. Bàrà bá pani apá tìgbótìgbó, bàrà bá pani apá tiẹ̀ tiẹ̀. Ohun ó bá ṣe la ó sọ nípa rẹ̀. Ọba tó jẹ́ tí ìlú tòrò, a ó wí nípa rẹ̀ o. Ọba tó jẹ́ tí ìlú tòrò, a ó sọ nípa rẹ̀. Ọba tó jẹ́ tìlú tòrò, a ó sọ nípa rẹ̀. Ogun ogun a máa ń lani lọ́pọ̀lọpọ̀ ogun. Alágbára ayé ṣòro fẹ́ dọ́ lọ́hùn ni. Ṣùgbọ́n jẹ́jẹ́ láàfin láyé, jẹ́jẹ́ láàfin ló gbà. Òdì òdì ó àtẹ̀gbẹ́ rókò jáde lórúkọ wọn àgbàlagbà. Ó gírígírí, ẹ má nà mí o, ẹ má nà mí o. Ọ̀rẹ́ yín ẹ má fi nà mẹ́yìn ayé. Ọba tó jẹ́, ọba tó jẹ́, ọba tó jẹ́ o. A ó sọ nípa rẹ̀ o. Ọba tó jẹ́ tìlú tó. A ó sọ nípa rẹ̀. Ó jẹ́ tìlú tó.
Odidi atare la máa lò.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti jó, a máa lo ewé onítìkùtì. A máa fi lé tìró báyìí. Kò sí nǹkan tó lè ṣe, kò lè ṣiṣẹ́ o. A máa ṣe gbogbo ẹ̀ pọ̀. Tó bá tún yá náà, a tún máa jáwé orí ọ̀wẹ́ àti orí ọ̀wẹ́.
Gbogbo ẹ̀ la máa lò pọ̀.
Gbogbo ẹ̀ náà lèmi náà.
A máa fi ṣiṣẹ́, everybody máa down.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Lóde.
Ọyẹ tí mo bá kọ́ lẹ̀ mi lọ, àmọ́ bí mo ti gán ní yín, wọ́n rí ipá kọ́ ni ó ń bàjẹ́ ní ìka ọ̀jẹ̀ sí tiẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn àwa náà.
Ẹ wá wọṣọ funfun. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú sẹ́wà. Ẹ̀gún tí ń bẹ lára rẹ̀ lélẹ́rìnwó. Ká ní pé ẹ̀já aláwọ̀ gidi tásọ rẹ̀ mọ́ gidi ni. Ìní sí nǹkan kan fún yín o. Àmọ́ aláwo tí mú kànmọ́kàn ní ojú yín ó sì bàjẹ́.
Kò wáyé wọ ni. Ó mọ̀ wípé ọ̀sán àtòru ó lè jọ ṣiṣẹ́ papọ̀, funfun ni ìwọ, dúdú là wà.
Mo fẹ́ràn bọ́ ti mọ̀ràn sọ. Ìwọ tó mọ̀ràn dúdú sọ tọ́yàn ọ̀dà bẹ́ẹ̀. Dídìrín àgbà. Ọ̀sán ò tí ì dòrú rí. Sóru èdọ̀sán rí.
Ìyẹn èmi náà.
Àìmọ́sẹ́kọ̀ ọmọ orogun ni wọ́n mú torí ibòmí gbóná o. Àìnílàákàyè rẹ, àìlèfètè òkè. Mo ti sàlẹ̀ kẹ́ ẹ lè kí mi kọjá níwájú ilé mi, òní ó kó yà jẹun. Ìwọ yìí, ó wù mí kọ́ ọmọ gbó bí ajá.
Ìyẹn èmi náà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èyí fún tán. Ṣú ara ẹ o.
Àjọ papọ̀. Ṣé mo de ìmọ́lẹ̀?
Mo kọ́ dá wa dúró ni.
Mo ti ẹ̀ fẹ́ràn bó ṣe ń pariwo bí ẹran yìí. Àìnílàákàyè
Ọba tí ó mẹ́rin sunwọ̀n rè.
Etí òkè àti tìsàlẹ̀ rẹ kọjọ́ lè mọ̀rọ̀ sọ.
Oògùn a máa ń la ní lọ́pọ̀lọpọ̀.
Mo bọ́ sọ̀rọ̀ tó ń ruga bí n bá súnmọ́ wọn fọ́ létí.
Ó tó.
Ẹran ni ọ́.
Èṣù èṣù fún tọ́.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ẹ kó sí lọ.
Jẹ́jẹ́ la ó jẹ́jẹ́ la ó fi lè gbà. Àwọn ilé ọ̀kan ẹni ò fojú
Àwọn alágbàkó. Mo kú mọ̀ pé olórí yín ni tí ó fún yín lẹ̀, wọ́n kàn fẹ́ fi yín sẹ̀sìn agboolé.
Tó ń jọ sí.
Àjànàkú. Ẹyẹ bàgẹ̀ bàgẹ̀. Ẹyẹ ló gbẹ́yẹ mì. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé fún ìfọwọ́sowọ́pọ̀ yín tí mo fi dé orí àpèrè yìí. Inú mi dùn gan. Mo wá fi dá yín lójú o wípé orí àpèrè tí mo wà yìí, ìkà mi yóò pọ̀ jù lọ.
Ẹni bó ṣe yẹ orí ló sọ irú olórí tá a fẹ́ gbogbo rẹ̀ nínú ìwà wa, ibi gbọ́dọ̀ pọ̀ jù lọ.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a fẹ́ wá ṣe nu, àwa náà wá fi ń dá olójú olórí gbogbo àwa ẹgbẹ́ àjànàkú, a sowọ́pọ̀, a sì fún ọ ní a wà lẹ́yìn rẹ̀.
Ọmọ àníkẹ́kọ̀ọ́ yìí.
Bẹ́ẹ̀ni, Ìyàn Adé, mo ṣetán láti gba ipò ìyá mi gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀.
Káre.
Ẹ ó dà wọn náà bá jẹ́ lẹ́yìn kú.
Bẹ́ẹ̀ni.
Táwa náà fẹ́ nù. Ńgbà tí ìyá rẹ̀ sì ti pa ọ́ láṣẹ pé kó wá gba ipò rẹ̀ nínú ẹgbẹ́ àjànàkú. Ṣé gbogbo wa faramọ́ àbá faramọ́?
Ọjà kún ìjọgẹdẹ abẹnusọ tí ọ. Ọba tí ó mi.
Dàrúdà o, ó dàrú fín, àló dàrúdà o, ìgúnnugún wọlé dé o, ó gbẹ́ bọ̀ tiẹ̀ òfin, àkàlàmọ̀gbò wọlé dé o, ó gbẹ́bọ̀ tiẹ̀ ó rọrùn àtọ̀tún àtòsí gbẹ̀bọ̀ àìmọ̀dà o, àìmọ̀dà láké, àìmọ̀dà lóko, àìmọ̀dà lọ́la tó fi délé ọwọ́ ọ̀rọ̀ fún ọlọ́mọ tó. Ajá gbó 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 lóko, bẹ́ẹ̀ ni wọn ò gbó nílé. Àmèrè nìkan ní jókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ètù ní gbẹ́bọ́ bẹ́ẹ̀ ni kò mọ fádá. Adíá fún jamujamu tí ó máa jẹ ọmọ ní gírrrr.
Òdì òdì ó wà tẹ̀gbẹ́ òkè jáde lórúkọ wọn àgbàlagbà.
Jamujamu ó dẹrù kó máa yára lọ. Baálé ilé kan ò ní kú sójú eégún. Àgbààgbà dẹrù ẹgbẹ́ kí jamujamu ó dẹrù kó máa yára lọ.
Ẹ má nà mí o, ẹ má nà mí o. Ọ̀rẹ́ yín ẹ má fi nà mẹ́yìn ayé. Ọba tó.
Jẹ ọba tó jẹ, ọba tó jẹ o. A ó sọ nípa rẹ̀ o. Ọba tó jẹ tìlú tó, a ó sọ nípa rẹ̀. Ó jẹ tìlú tó mọ̀rí fìdá yàbọ̀. Àjànàkú, àjànàkú ṣe
Àìmọ̀dà lóko, àìmọ̀dà lọ́la, tó fi délé ọwọ́ ọ̀rọ̀ fún ọlọ́mọ ó bóyè o. Orógbó léso bẹ́ẹ̀ ni kò láwẹ́, àgbáyún abèso wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́gàn, ẹ̀yà lùkùnrin abìyẹ́ lámilámi, ojú ọ̀run ò ní burú kó má lè fẹ́, ilẹ́lẹ́ ilẹ́lẹ́, àlàlà lúlú ojú ọ̀run òwú kókó, ọ̀nà àgbàlẹ̀ òyà fọ́mọ ọ̀gbẹ̀rì láti wọ̀, adíá fún olókun sàn ní adé, ọjọ́ tí gbogbo mi láwọn òbólókun ṣe mọ́, ǹjẹ́ ẹ máa bá wa ṣe lónìí o. Epo àtẹ̀sẹ̀rẹ̀ lónìí kẹ́ ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa ṣe, bí mọ́rìwó bá yọ, ọ̀run ní kọjú sí. Ẹ̀fọ́ mi, ọkùnrin náà, ọkùnrin náà.
Èèwọ̀, ẹ̀yin awo, kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn yìí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ dákun, olórí, ọmọ èèyàn láìsọ ọmọ ẹran fídíò wọlé kó sì kú àwọn méjì lọ nítorí pa ń ṣètùtù fúlù. Ẹ̀wọ̀n wọn nígbà àní wọ́n dá wàhálà lẹ́sẹ̀, wọ́n jẹ́ kẹ́ mọ ọdún èèyàn tí mo jẹ́. Odidi ọmọ àwọn méjì láì tẹ̀ láì rò. Kábíyèsí, kábíyèsí eléyìí pọ̀, kábíyèsí ó pọ̀.
Ẹ̀yin àwo, ẹ̀yin ẹ má tún ṣe báyìí sọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tẹ́ sọ pé ó ṣẹlẹ̀ yẹ̀yìn náà tún sọ pé ẹ fẹ́ dà lúrú. Ẹ fọkànbalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́.
Wọn ò ní kankan, má nìkan fọwọ́ wọ́nú. Wọn ò mọ ọ̀fọ̀ èédú lásán ló kéré jù. Wọn ò mọ tó ṣe wà lórí ìdúró yìí. Kí ló hàn yín lẹ́nu? Ẹ ní nǹkan ojú yín níjì ṣe gbé àwọn ọmọ awo yín tó gbé wọn lọ. Nǹkan tẹ́ ẹ ní ẹ̀ lè fi pé àwọn ọmọ awo yẹn padà, káwọn ọmọ awo yẹn má lọ. Ìwọ wá lanu gbà ó ní ọpẹ́lọpẹ́ àjẹ́ ara ìwọ níwọ ló fà padà. Ó wá wá bí ẹ̀yin méjèèjì kẹsẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ ń lérí níwájú mi. The only thing tẹ́ mọ̀ òun ni kẹ́ wọ aṣọ white, kẹ́ lo tàgbé, kẹ́ máa wá halẹ̀ káàkiri ìgboro.
Kábíyèsí, ẹ̀mí mọ̀ ní.
Ìwọ ta ni?
Agbélédafa agbẹ́yìn kò lè mọ iye odò tó wù.
Nínú ilé náà ló ti ń dafa òun.
Apá kan ajílété, apá kan bàrùbá, àlùjọ̀nú èèyàn tí bó sàlájọṣepọ̀. Èmi ni kábíyèsí. Kábíyèsí, mo gbìyànjú. Ó yẹ kí n dá wàhálà lẹ́ ń bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹnìkan ní bẹ́nu òkùnkùn tí ń tafà sínú mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí n bá mú ifá ògbó ẹ̀jẹ̀ rẹ̀ ó gbé kábíyèsí.
Ó ṣe sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ.
Jẹ́kẹ́jẹ́ ẹgbẹ́ má wàá lérí ń bí ń sìn. Tó o bá ti mú tẹ́jẹ̀ bá ti gbẹ tó o mú wá síwájú wa, màá ṣe mọ̀ wípé ah, àgbélédàfà ni ẹ lóòótọ́.
Kábíyèsí, ẹ fọwọ́ sí kí n mú kẹ́jẹ́ rẹ̀ ó gbẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àwọn.
Ọ̀dà kéròrò afaroro àjọ kílókíló nínú igbó onígbó.
Ọ̀kadì kí n mú kẹ́jẹ́ rẹ̀ ó gbẹ kábíyèsí.
Ibi tó yẹ kán channel energy wọn sí nìyẹn. Ẹ wá ń bọ̀ láàfin, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo.
Wọn ò ní nǹkan kan, wọ́n kàn wá halẹ̀ bí wọn ò lè mẹ́yẹ àwọn ilé.
Wọ́n lè ní kábíyèsí.
Níbo wọ́n nínú ọ̀fà padà.
Ọkọ mi.
Ìyá kábíyèsí, kí ló dé tọ́jà yín ò rẹ̀ mọ́mọ́? Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọjà méjìlá bíi amọ́ ni. Ìkan a máa rẹ́ mọ́, ìkan a máa pọ́ mọ́. Ah! Ò ní ríjà ọjà ayé.
Ìyá kábíyèsí, ṣé ẹ fẹ́ sọ fún mi pé gbogbo nǹkan tó ń lọ náà lò ẹ gbọ́ ni?
N tó ṣẹlẹ̀ ò tí ì kọjá àfaradà.
Ìyá kábíyèsí, má má jẹ́ kán bá yín gbọ́ ń ta. Nǹkan tó ṣẹlẹ̀ ò rọgbọ mọ́. Ìlú ò rọgbọ. Ikú ò ké bí ikú, ẹyẹ ò ké bí ẹyẹ. Àwọn awo gbé tutù pé kílùú lè tùbà, kílùú lè túṣẹ. Ibi tí àwọn awo ti ń ṣètùtù lọ́wọ́, ṣe mọ̀ pé ìjì gbé odidi ọmọ awo méjì lọ, kò dá wọn padà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìjì gbé odidi ọmọ awo méjì lọ?
Bẹ́ẹ̀ ni.
Ah! Àpẹẹrẹ burúkú rèé o.
Ẹ̀yin náà ti rí.
Àpẹẹrẹ burúkú rèé o. Ah. Jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ.
Ìyá kábíyèsí.
Lọ fọkàn ẹ balẹ̀. Onílùú ò ní jẹ́ kó tú. Ìlú yìí, ìwọ ló máa tukọ̀ ìlú yìí. Ìlú yìí ò ní tú mọ́ wa lórí. O ò gbádùn mi, òdì làbẹ̀ lákòóso. Ìwọ ni àwọn baba ńlá bàbẹ wọ́n fi àṣẹ ìlú yìí, wọ́n fi sí ẹ lẹ́nu. Ìrùkẹ̀rẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ó máa di abẹ́rẹ́, á wá di ọ̀pọ̀lọpọ̀. Sórí bàtà tó wà lẹ́sẹ̀ yìí, ó máa fi tẹ̀lẹ̀ pẹ́, ó máa tẹ̀lẹ̀ pẹ́. Lórí adé orí èyí, ó máa di púpọ̀ rẹpẹtẹ. Ọkọ mi, lọ fọkànbalẹ̀. Kí ni mo sọ fún ẹ? Kò séwu fún ẹ. Tó bá ti ń wò mí báyìí, tó ti ń rè mí yé ẹ, kí ni mo ní kó ṣe? Mo ní kó fọkàn ẹ balẹ̀, má bẹ̀rù.
Ìyá kábíyèsí, ìlú yìí ti fẹ́ tú.
Kò lè tú.
Ìyá kábíyèsí, àwọn èèyàn ti ń fi mí ṣe yẹ̀yẹ́ ń ta. Torí pé wà nínú ààfin ni ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń lọ. Ìyá kábíyèsí, ẹ ti sùn. Ìyá kábíyèsí, ẹ jí dìde, ẹ ti sùn, ẹ má jẹ́ kí ìlú yìí bàjẹ́.
Ṣé pé mo ti ń hanrun?
Bẹ́ẹ̀ ni.
Mo ń hanrun.
Sá lọ ni.
Ó dà, mo ti wá jí báyìí. Kí ni mo sọ fún ẹ? Mo ti wá jí báyìí.
Ẹ ṣeun.
Lélẹ̀ ta kò sí ìsìn, kò sí ẹni tó bá fẹ́ ṣe ẹ̀yẹ fi rẹ̀ ṣe ẹ̀yẹ. Àṣẹ ẹnu ẹ yìí, ó máa pa báyìí, ó máa ràn lẹ́nu, kò sí kankan tó máa ṣí ẹ. Kí ni mo sọ fún ẹ? Kò sí, lọ fọkàn ẹ balẹ̀. Àwọn tó tẹ̀lú ìdó, wọ́n máa tì ẹ́ lẹ́yìn, ó máa ṣe é ṣe fún ẹ. Wàá rí ṣe, ojú òní tí ẹ, ọkọ mi. Ó máa tẹ̀lé yìí gbó. Ta ni nínú wa tó ń dín àwọn àwò lọ́wọ́? Ẹyẹ wo ló fi ìjì gbé àwọn awo ní ọ̀sán gangan?
Nínú wa, ìyá ọba, kò sí.
Mo mọ ohun tí mò ń sọ o. Mo mọ ohun tí mò ń sọ o. Torí ẹ ti fi dá mi lójú wípé ẹ ní fi ìlú yìí sínú làásìgbò kankan mọ́. Mo mọ ohun tí mò ń sọ.
Ìyá ọba, kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn láì ṣàwò.
Ó wà o.
Ó wà kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ta wá ni?
Iyùn adé ọmọ Àníkẹ́ ni. Torí òun ni àdó dúdú wà lọ́wọ́ rẹ̀. Àdó agbára tó jù wà lọ́wọ́ rẹ̀ yẹn, ó dá mi lójú pé ó fi ń dágbára wò ni.
Ha! Ó ti wá yé mi báyìí. Iyùn adé ọmọ Àníkẹ́. Ẹ sì ti fi dá mi lójú wípé ẹ ní fi ìlú yìí sínú làásìgbò kankan mọ́.
Ìjọba, ẹ fira yín lọ́kàn balẹ̀, a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ìyá tètè gbé ní o. Ìyá tètè wá àkànṣe sí ní o.
Bílẹ̀ fẹ́ bèèrè
A máa ń la lọ́pọ̀lọpọ̀ oògùn ni.
Sọ àkàndá Ọlọ́run ni àbúkọ̀dá rẹ̀ fún ẹ ọyẹ òye mi.
Sórí tó yẹ káwọn olóyè àtàwọn kábíyèsí kọ́ máa bí mí léèrè. Sórí Ọ̀ṣunfúntọ́, Èṣùfúntọ́ kì í ṣàkàndá Ọlọ́run. Agbára ayé ló ń lò, agbára ayé ẹ̀ ni. Èmi nìkan mo mọ̀ bó ṣe wà, mo mọ kú tó pààyẹ́ ẹ̀, mo mọ kú tó lè pa Èṣùfúntọ́ fúnra rẹ̀. Tó bá jẹ́ pé lùbí mi léèrè ọ̀rọ̀ aláwo ní lọ pè ẹ́ adífá ládìfá, kí ni ẹ fẹ́ rí? Káàpẹ́ ó pè mí jókòó pé ọ̀yá o, gbélé yìí o, tí mo wá dá kábíyèsí ló ń pè é, gbéra kábíyèsí, ilẹ̀ yóò jọba dàn jọ, kí la lè ṣe láti mú èṣù fún tán? Màá ní kábíyèsí ẹ̀ jókòó.
Ẹ̀bọ̀n ìgbà tó ti wá gbà.
Eérú lásán ni eérú, ibi tá a máa bù sí nìkan ni mi ò ní sọ fún yín. Eérú lásán ni adìyẹyẹ lẹ́ni. Mi ò gbọ́dọ̀ yọ sórí torí pé ní ká lọ mú wá lóòyè, mi ì gbọ́dọ̀ yọjú sí i. Tá a bá débẹ̀, tó bá rí mi láì sọ̀rọ̀, á bẹ̀rẹ̀ sí sunkún ni. Ó máa dóbìnrin ni. Nǹkan wà nú mi tó pọ̀.
Ó fẹ́ mi náà lágbára kí n fi sínú.
Ó béèrè.
Mo ti ń béèrè nísinsìnyí, mo ti ń béèrè kíákíá lọ́wọ́ báyìí.
Fọkànbalẹ̀, ọgbọ́n, fọkànbalẹ̀, ó ti dọkùnrin.
Mo ti dọkùnrin, ọkùnrin méje.
Tẹ́lẹ̀ mi.
Ọ̀rẹ́ mi.
Ọdún méje lọ.
Gbélé yìí, kí ló ń ṣe ẹ látàárọ̀ ló ti jókòó, ó ló ń sinmi, ó níbi tá à ń lọ.
Kọ́lé oṣó. Ẹni tó wẹjú báyìí ó lẹ̀rù bà. Ìwọ ò rí kankan, afọ́jú ni ẹ. Gbogbo bí mo ṣe ń jókòó tí mò ń sinmi, àwọn àǹjẹ̀ọ̀nù tó yí èṣù fún tọ́ká wọn ni mo ń pè òun ránṣẹ́ sí kára wọn lè balẹ̀ ká tó débẹ̀. Ìwọ lè yé kí ni wọ́n dá mọ̀, ó lè yé ẹ̀. Wàá wá ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ fún ẹ ní agbára kan báyìí. Màá wá mọ̀ bọ̀yá o mọ̀ lò. Mo fẹ́ sọ ẹ́ dọkùnrin. Mo fẹ́ rú ẹ ní agbára.
Tí bá ti wá ru ẹ lágbára tán, wà wá lọ dá agbára yẹn wò lọ́dọ̀ èṣù fún tán.
Gbélé kò ní ṣe ṣe.
Ọmọ tí kì í jẹ́ kó oògùn òṣìṣẹ́ kí ọ máa dá ẹ oògùn. Ṣé bí oògùn tí ń bá fún ẹ tó bá lò fún èṣù fún tán, ṣé o tún nílò fún bòmíì ni? Nígbà tí o bá lọ, torí ìyàwó mi rọbí, mi ò sì fẹ́ kó bímọ lẹ́yìn mi, torí bí ọmọ yẹn gangan ó ní tí mo fẹ́ fi ṣe. Wà wá lọ, màá kó ẹni tó máa ṣe lọ́wọ́ kan tó bá ti mú ní ṣíkún báyìí, màá wá ṣoore kan fún ẹ tó bá dáàfin, ìwọ nìkan ló máa dagborí yẹn, màá líwọ̀ ló lọ mú.
Ilé Ọ̀rẹ́ mi.
Kọ́ni ọjọ́. Búyẹ̀pẹ̀.
Ìpẹ̀lẹ̀.
Búyẹ̀pẹ̀.
Ọwọ́ ọ̀tún àbí.
Ọwọ́ tẹ́ni ọwọ́ ló fi lè. Ìdọ̀sọ́wọ́ sí. Súnmọ́ bí. Tẹ báyìí. Mọ́kúta kan sẹ́nu. Mú sẹ́nu ní bó náà nìyẹn. Dá padà síbẹ̀. Ọ̀ya ṣe báyìí. Èṣù fún tọ́ o.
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 Ọmọ àbẹ̀bí.
Ọmọ àbẹ̀bí.
Ìjọ abá pé eégún léégún jẹ́.
Ìjọ tá a bá pé eégún léégún jẹ́.
Gbogbo àṣẹ tí n bá ti pa fún ẹni kò ṣe.
Gbogbo àṣẹ tí n bá ti pa fún ẹni kò ṣe.
Dálù. Má jẹ́ kọ́ wá ti sọ bẹ́ẹ̀ tán báyìí kàn dálù.
Èmi náà dẹ́gbẹ̀jì náà.
Wá ti dálù ara kan rọ ni. Wàá sọ pé tapá tẹsẹ̀ là ń wọgbá ẹ̀. Tapá tẹsẹ̀ là ń wọgbá ẹ̀. Ọmọ àdé stroke báyìí ni bó máa rọ ni wàá kàn mọ́ ṣe kàn. Hello?
Gbélé yìí.
Gbéra bàbá olóyè, ilẹ̀ yóò jọba dàn. Gbéra pẹ̀lẹ́. Ah, lọ́wọ́ kan ṣekún ni. Ṣekún ni. Ẹ mọ̀ mí ní bàbá olóyè. Ẹ kàn ń fojú di mi torí mo jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ọba tí mo ń ṣe yẹn, ó jẹ́ iṣẹ́ ẹbí ni. Mo lọ agbára, agbára pọ̀ lára mi, oògùn pọ̀ lọ́wọ́ mi. Mo mú ṣekún báyìí ni tí yóò gbọ́dọ̀ gbé. Ìgbéra bàbá, ilẹ̀ yóò jọba dàn. Gbéra bàbá, ilẹ̀ bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò.
Irọ́ ló máa pa ẹ́, irọ́ tó ń jọ́ tó bá ti kú báyìí, irọ́ ló pa ẹ́.
Bàbá olóyè. Bàbá olóyè. Bàbá olóyè. Ẹ jọ̀ọ́, mo rán èèyàn lọ ni.
Kí ló ṣe yín tẹ́yìn ò ní gbàgbọ́ báyìí? Èèyàn lòun ti mú èṣù fún un tó ṣíkún.
Bẹ́ẹ̀ni.
Ńlá wa bí léèrè pé èṣù fún un tó tó mú o, ń bo ló fi sí.
Mo tàn yín. Ẹ má bínú mo.
Ó tàn wo lóye.
Ẹ má bínú mo tàn yín jẹ ni. Ẹ wẹ̀ wù bí ẹ ṣàánú mi. Ẹ jọ kí ni mo jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ tí màá fi ṣe inú gbẹ̀dú sọlọ́dẹ? Èṣù fún tó tó ń da gbogbo òlù láàmú lẹ́ni kémi tí mi ò ní oògùn, tí mi ò lóògùn ẹ̀fọ́rí kí n lọ mú wá.
Ẹ ń gbà tí ọba wa rán ẹ ń ṣẹ́ tó dùn ọba kú, ẹ ṣé kò yẹ kó mú tọba ṣẹ.
Ẹ ṣé kí wá ká lórúkọ ọba ni.
Gbélé ìgbélé yìí. Gbélé ìgbélé yìí. Gbélé ìgbélé yìí.
Wọn kẹ́ bá bọ̀ mí láti rí.
Iṣẹ́ mi ọba yìí. Irọ́ ti pọ̀ jù.
Ẹ wò bí ọgbọ́n ọgbẹ́ làgbàlagbà fi ń sá fún màálù. Bàbá o, kọ́lé oṣó ni mo rán lọ. Wọ́n á fẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ kan kó máa mú bọ̀ kájọ àmúdá ààfin.
Gbélé yìí.
Ẹ rí i pé gbogbo àtẹ̀ wọn sáàfin mò ń fún yín lápọ̀nlé. Gbogbo tó yẹ kí n bá ń ṣe òun ni mo ṣe. Àsìkò tó tẹ̀yìn náà máa bò mí láṣìírí báyìí.
Kí ló fẹ́?
Kí ló fẹ́ ṣe? Bí ẹ pẹ́ rí mi. Ẹ ṣe.
Ṣé o mọ̀ pé àgbàlagbà wa?
Àgbàlagbà lèmi náà.
Ẹ àwa lè fojú orí wa yìí ká mọ̀ fi purọ́. Ẹ bá a ṣe jọ wà á jọ dáàfin.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá olóyè ẹ̀jẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Gbélé gbélé.
Ẹ ṣàtòmí bí lọ́mọ.
Ẹ ẹ ẹ bí.
Ẹ àtọ̀ ẹ bí.
Olóyè má ṣe bẹ́ẹ̀.
Gbélé gbélé.
Ẹ̀jẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Gbélé gbélé.
Ilẹ̀ tí ń pòyì kò jọba dàn.
Gbélé gbélé.
Ilẹ̀ tí ń pòyì kò jọba dàn.
Kò jọba dàn mọ́. Kọjá báyìí.
Tí n bá súnmọ́ ẹ ò ní fẹ́ràn ara ẹ o.
Kọjá báyìí. Kò jọba dàn mọ́. Ọ̀yá nìṣó. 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 Ilẹ̀ yóò jọba dàn mọ́. Ilẹ̀ yóò jọ.
Ọ̀rẹ́ mi.
Ilé tẹ wálé fẹ́ pààrọ̀ yìí, ààfin sì dáa.
Ó lè dùn wò ó. Ọ̀dà mọ́ lójú mi, àwọn ọ̀tá mọ̀ ti lẹ̀ láta, wọ́n ti sọ̀kò pa. Ẹ̀yìn ọwọ́ ń bẹ lára lé yìí.
Lára lé.
Wọ́n wẹ́ni títí ọ̀tá ni.
Tí wọ́n sì ta náà.
Ìdí tí mo fi fẹ́ pààrọ̀ rẹ̀ nù.
Ah, ìyẹn kò sí, kò burú, èmi náà fara mọ́, àmọ́ bó lẹ tí wàá fẹ́ ṣe ní ìsìn?
Ń ṣe yóò rèrè èkìtì yóò dàtújọ tọ́ba àlúwa lọ.
Arákùnrin, ṣé wọ́n ní èṣù fún tán?
Dákun, sínú hóòlẹ̀ ló ń gbé ni? Tẹ́pẹ́ tí ń gbé gbagba ayé ni yóò ṣàtìmórúkọ bàbá èso fún tọ́nù ìlú yìí. Tọ́ wá di kàkà tó rí kúkú bí orin òṣùpá. Má bínú torí ọlọ́mbó ló ti wá ná. Tọ́ ọgọ̀ tẹnutẹnu. Ṣé ibi tí bàbá àtìyá rẹ ti bí ọ, wọn wá ti ẹ̀kọ́ pé tọ̀ ẹ̀yin àgbẹ̀ pẹ̀lẹ́ o, ọwọ́ àlàkọ́ mọ́lì bàbá èṣù fún tọ́. Dákun, sínú hóòlẹ̀ ni wọ́n ń gbé ni? Ó gbó ọkọ̀ àbá bó ṣe kárí gbogbo olùwà tá a wá ẹni. Olùsìn. Dọ̀bálẹ̀ kó kí wa tó hun rárá bí ọ̀bọ.
Ọba ni mí, ọba ló rán mi wá.
Àṣerú ọba tí ẹ ń wèrè.
Ọba ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹrú, òun ṣe bí ọba. Ìran bàbá rẹ nísìnyí ṣẹrú lábẹ́ ọba. Ọlọ́lẹ̀ ṣẹrú bí wọ́n ti rán ọ wá ni. Ìwọ náà ń pera rẹ lọ́ba òjìká rẹ̀.
Ọ̀pá kan àbọ̀ lásán tí ń rán fún ọ. Wọ́n wá fi ṣòkòtò àǹsàrúdì wọ́n fi bọ́ sàrà sí láyà tí ìbá ṣe pé wọ́n ti yòpò ní o ti gọ̀. Wọ́n wá ràn wọ́n náà wá ń bọ̀ wá sáàrin. Ọ̀wá amọ̀sẹ́ jẹ́ tẹ́tí rẹ̀ dá dúró láì ṣe eégún oko.
Ẹ̀wẹ̀ kẹ̀kán gidi. Bíbo ológbò gbé yọ. Mọ̀ gbọ́n tó fẹ́ sọ arìndìn, sọ tó bá wá.
Èṣù fún tán, ó dí ẹwà togun-togun.
Nítorí ọba dì ní ọjà dàlẹ̀. Nítorí ọba yàbí àbí kí ló fẹ́ dì?
Èṣù fún tán láti.
Sọlórí ìburú nìyá rẹ ni. Kí ló tó máa dọ̀rọ̀ sí ara bàbá ń bàbá? Bẹ́ẹ̀ bàbá rí oṣù kọ́lé tí wọ́n fi jáde láyé. Èkó gẹ́gẹ́ bàdó fi wá kọ́lé, ọwọ́ á rọ sí ìyàn lára. Ṣé àìná sí ní òfé rúfẹ́rú kó fèpẹ̀ fèpẹ̀ sórí burúkú ni ó ni? Sọ́sọ́ mọ̀ wọ̀ kí lè yín ọkẹ́ ẹ̀ máa kú. Ẹrú ọba. Orun gbọ́n rẹ̀ bí èyí tí wọ́n fi bomú dúdú. Ó ń ranù. Bàbá, ẹ wo ẹni tẹ́ ń wo yìí tẹ́ ń bá lè yín oṣù ogun kà mọ́. Olórí burúkú tí ẹ̀yọ̀ yóò béèrè kan o. Kí wàá lórí tó wá sọ pé tọ̀ àrífín tó wá kàn ọ́ láàdé bíi pé ìwọ tọ̀ ọ̀gọ̀ tó kún ṣòkòtò tó kún ṣòkòtò ọwọ́ à ń ró ìpèsè fún babalá. Ọ̀ wà á lè sọ pé bàbọ̀ dárí jiyàn.
Èpè téèyàn tó ti kárùn tó ti tẹ kọjá lọ dà sí ńlá. Àrùn tí ọmọ bọ̀ wà tó fi yóò tèrúwó.
Àṣẹ.
Kì í ṣe tèmi.
Gbogbo ọ̀rọ̀ wèrè tó sọ lójú ara rẹ̀ ń pàṣẹ ni kí n dìde tẹ̀lé ọ lọ sáàfin.
Bẹ́ẹ̀ ni, ọmọ aláṣẹ ni mí.
Pẹ̀lẹ́ o, Ahmed aláṣẹ ayé.
Àlàsárì kọ́ ló ń fọ̀rùn kẹ́.
Lọ́lẹ̀ wá bí ẹ̀yìn rẹ tó wò, ààfin mi lọ ń wò ó.
Ló ń wò gàgàrà gàgàrà sábà rí ọkọ̀ rẹ̀.
Gbogbo bí o dúró sí wọ́ bí ibẹ̀ ń, ààfin mi ló débẹ̀ o. Ibi ẹ bá ti pé ọ ń bẹ̀, lọ lè mú ń ta mi kọ́ ọ yarọ. Ibẹ̀ lọ́mọ wà títí bèlè ìfọn.
Inú lè bínú.
Sọ ti yé ọ báwọn.
Ẹbí mi kọ́lé nìyí o.
Lọ. O ṣeun, àtòjú àtẹ̀rùn kọ́ máa pọ́ ọmọ bẹ̀. Arọ́ sì yẹ̀ wó ṣe rí. Ìdúró rẹ̀ ń pọ̀.
Àbí ṣẹ́bẹ̀ ń da.
Wọ́n rọ́ ló kú àfi bí ẹran ń gífà. Olórí burúkú. Ebó òde ìpẹ̀lẹ́. Òde ìpẹ̀.
Orí kíní kó táwọn tá a fi ń ṣe gá. Mo ti rọ́jò ọ̀la rẹ̀. Àwọn ìdín tí ó jáde lára rẹ̀ kóńgbà kóńgbà báyìí.
Ẹ wo tẹlomi bá tún wá lọ́la ẹjẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe jẹ́ òkú bí adìẹ wọ́rọ̀ yìí ọ̀dà. Ó yẹ kó máa kú kẹ́ máa gé báṣí báṣí tàbí wọ́n so mọ́kọ̀ wọ́n wá máa wọ́ kiri gbogbo gbòòrò lẹ̀ yìí. Wọ́n wá lọ kó gbogbo ìpẹ́ ilé wọn. Ó fi katakata kó wọ́n fẹ́ dà sí yín la. Ibi tó kù sínú. Tó o bá kú òtún ní bọ́lọ́hún.
Àrífín tí wàá pọ̀ jù láàfin.
Ọba ń pàṣẹ, ìwọ náà ń pàṣẹ tiẹ̀, ọba di méjì nílùú.
Rárá, omi ò pàṣẹ.
Kí ló tó jẹ́ tí kábíyèsí sọ?
Ẹ̀rù bà mí ni. Èṣù fún tó ó kọjá abẹ́lówó ayé pọ̀ lọ́kùnrin. Ọ̀dà kọ́lé oṣù tó lọ gan, ó ti yà lọ báyìí. Kákẹ́mi mo lọ kílẹ̀ mọ̀ tó wá ṣe mí. Àmọ̀jàmọ̀sálà mọ akíkanjú lójú ogun, akíkanjú tó mọ̀jà tí ó bá mọ̀sá, abógun bòmí lọ ni. Olóyè bàbá olóyè mọ̀.
Ẹ mo mọ̀ lóòótọ́ bó ṣe sọ. Nígbà tó bá rọrùn àti kọ́lé oṣó ń ṣe, òun tó wà lọ́wọ́ agbára tiẹ̀, òun dúró lọ́nà, ó wà ní kí kọ́lé oṣó lọ. Ó ṣàlàyé, kò parọ́.
Bí kò jẹ́ júnior mi ni.
Ẹ àmọ́ bí ọ̀rọ̀ dé yìí, kọ́lé oṣó tó rọ lọ́wọ́ tó rọ lọ́sẹ̀ lọ́dún èṣù fún tọ́ yìí, kí wàá la fẹ́ ṣe sí.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe gbọ̀ngàn báyìí?
Ẹ já filẹ̀.
Kájí kí ni?
Àti kọ́lé oṣó àtẹ̀sùwọ́n tó kọ́ máa gbé bẹ́ẹ̀ wà ní.
Kábíyèsí bọ̀ wá báyìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ Ẹ má jẹ́ kábíyèsí ò gbọ́rú ẹ.
Ọba làṣẹ.
Àmọ́ ẹ̀kọ́ jọ.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi o.
Ẹni tí mo ní kẹ́ lọ mú wá kan.
Èṣù fún tọ́. Owó kò ṣe gbé kábíyèsí o.
Èṣù fún tọ́ wúwo kò ṣe gbé.
Kọ́lé oṣó gan ti yàrá.
Mo rán yín iṣẹ́ ẹ̀rún ẹlòmíì.
Kábíyèsí, ẹ̀rù ló bà mí.
Torí ẹ̀ lẹ ṣe fẹ́ wọnú ògiri.
Irọ́ kábíyèsí.
Àyè sì wà ń bẹ̀, ẹ wọ́bẹ̀ lọ.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ wá gbọ́, àṣẹ lọba máa ń pa.
Bẹ́ẹ̀ni.
Ọba ò ń dábàá.
Ọba kò ń dábàá.
Àtẹ̀ṣó fún tọ́ àti kọ́lé oṣó, mo fẹ́ ráwọn méjèèjì.
Àṣẹ́gun.
Kí ni?
Wọ́n máa kúkú òkèèrè lọ́kọ́ máa yarí mọ́ ìwọ ló fẹ́.
Ilé yìí máa rẹwà o.
Kí ni ìwà adé ń sọ? Bàbá mi lójú. Tó bá rí ìyá mi, ìwọ gan ọmọ ìdàrẹ́ láìsí pọ̀ ọ̀fọ́. Ìyá mi náà rẹwà, orí pé nílé wa dáa. Mo sọ pé kó dáa jọ̀dọ̀ yín lọ.
Ẹ ra mọ̀.
Ìyá mi, ẹ káàbọ̀. Ẹ̀lẹ́ ìyá mi. Ẹ jókòó. Tẹ bá ń gbọ́ ìyá mi, mo mú nǹkan ròdòròdò wá. Tẹ bá ń gbọ́ kí leléyìí, ẹjọ́ ọ̀sán, ẹjọ́ ọ̀sán rí ìyá mi. Iyùn adé ni, aya mi dáadáa ni. Sẹ́rí bẹ́ẹ̀ sì ń wo iyùn adé, ọmọ gidi wọn kọ́ lé wọn sì gbẹ́kọ̀. Bí màá parọ́ fún alálùbárí kan ọmọ ni. Wọ́n rò pé ìyá mi nìkan ní ń dá sùn, ìyá mi nìkan ní ń dá jí. Ìyá mi ní ọ̀fọ̀ bọ́ máa gbọ́ iyùn adé o. Ìyá mi ní ọ̀pọ̀n mi, ìyá mi ní ọgbàlẹ̀. Ṣé fòrò wà kọ́ yàrá ya ní lárúgbó ọjọ́ mọ́ pẹ̀tọ̀ kí n fi èèyàn kan kí n fi ṣèkejì yín. Èmi nìkan lẹ́yìn ju ìyá mi. Èmi nìyá mi fi ń rán mọ́ pẹ̀tọ̀ kí wá gbé aya mi tó bá ti kórè ní ìsìn. Yọ kàn pamọ́lẹ̀ fún yín bẹ́ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ni. Tó ti wá pamọ́jọ ní ìsìn, ẹ kàn gbọ́dọ̀ rẹ̀ ọmọ ọmọ ẹni èrè ni. A sì máa mú ni mọ̀lúká o, ọmọ ọmọ ẹni èrè ni. Tẹ́lẹ̀ tó bá ní kíní dùn yín ni, ọmọ ọmọ wa là ń kó o, bẹ́ẹ̀ délé yín ẹ̀ rè kú o. Bí ìyún adé ṣe wà yìí, á jọ lura wa pẹ́pẹ́pẹ́pẹ́. Yóò bí sùn, yóò bí wálẹ̀. Ìyá mi, ẹ̀rí pé ẹ̀jọra bí ìmọ̀. Ìyún adé, kúnlẹ̀ fún yàá mọ́ lọ, àyà yín rè.
Ìyá ọkọ mi. Ẹ ra mà.
Ìyá mi ẹrẹ́rìn pàdé rẹ̀. Ìyá mi ẹ dàgbàrà, ẹ̀rín lójú rìn pàdé àgbà ẹrẹ́rìn rẹ́rìn. Ìyá mi èso di wọ́n ń dẹmọ ni o. Sí ẹ̀rí bẹ́ẹ̀ síwájú ìyá mi. Ẹ gbà sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀.
Ìyá yín ó sùn kọ̀ lọ o. Àyín ó sùn.
Mò ń bọ̀.
Ìyá mọ̀lẹ́mú. Ìyá mọ̀lẹ́mú.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan tí wọ́n sọ pì lójijì. Wọ́n lọ nínú wọn sì dùn wọ́n fẹ́ lọ bọ̀ sọ̀rọ̀ kí wọ́n tó bọ̀ sí oúnjẹ tán jẹ́ lọ bọ̀ wá nǹkan tó rẹ̀ gbẹ́. Ẹ jókòó dáadáa yá mi. Jókòó ìyún adé nàpá na sẹ̀lẹ̀ ìbábọ̀ ọkọ rẹ lọ́wọ́ ẹ̀ kò sí tí ò lè ọ lọ.
Abìyẹ́ lẹ́bẹ́lẹ́bẹ́ òdìdí má dẹ̀.
Alára odídẹrẹ́ olóyè mẹ́kùn.
Ewé oríkì ń bẹ lọ́wọ́ akérèdífá onífàjàlù.
Ewé ẹgbàrún náà ti kalẹ̀ sọ́wọ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ agede méjì ajé òun ọ̀run. Bẹ́ẹ̀ ni.
Bó bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tó lè wù kó wí, gbogbo ohun tó lè wù kó sọ, ọ̀rọ̀ tèmi ni wípé o ò lè fẹ́ ọmọ mi, wọ́n kọ̀ tiẹ̀ síwájú.
Ṣé fẹ́ gbọ́ ìyá ọkọ mi? Àtijọ́ kọ̀pá bọ́ọ̀lù, ó kó adi títí ó gbóhùn àgógó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi ló ń bá lérí.
Ẹ̀yin ni mò ń bá lérí.
Ìwọ.
Iyùn.
Má jí.
Iyùn.
Mo ní kó má jí. Mo ní kó má jí.
Ìyá ọkọ mi, ẹ wo, ẹ rọra farabalẹ̀ kẹ́ fọkàn ara yín balẹ̀. Tí ò bá kí n ṣe ọkọ mi tó ń jí mi ni. Màmá, máa fi mú yín dánrin. Àmọ́ mo bá yín sún ọjọ́ ìyá yín síwájú.
Ẹni mo sáré bọ́. Iyùn adé.
Ah.
Ó rí.
Mo ní ìnajú díẹ̀ ni.
Ọ̀nà ojú rẹ̀ mo ní ìfọwọ́ sórí pé ilé wa dùn. Ìyá mi ṣe pé ni wọ́n ti dùn. Bóòní ṣe ti bá romọ̀lá.
Ta ló ní òjì? Ta ní òjì? Ẹ́ ó sùn ó sì jí, kò burú. Ẹ lè fẹ́ra yín bẹ́ẹ̀ mo sọ, wojú mi, wojú mi dáadáa. Ẹ lè fẹ́ra yín, ò lè fẹ́ ọmọ mi, ò lè fẹ́ mọ̀ lọ́mọ.
Eré kọ́ àyà ìyá má lọ, ìyá má lọ.
Òdì òdì ó àtẹ̀gbẹ́ jáde lórúkọ
Mọ́ mi sẹ́rí tó ṣẹlẹ̀ ni pé èèyàn lè róòtọ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀ kéèyàn má sọ ni òótọ́ ọ̀rọ̀ tí sì ń bẹ̀rẹ̀ sẹ́rí má lọ mọ́ ọ̀rẹ́ mi àtàtà ẹ mọ̀ láti rẹ̀ pé mi rẹ̀ wọ́n náà tù ní wá bàbá ti múra wáyìí kò sẹ́ni tí ó mọ̀ pé èmi àti má lọ mọ́ ìkan náà ni wá. Awíwíwíwí olóhùn ò gbọ́, afọ̀fọ̀fọ̀ olóhùn ọ̀gbà ń wọ̀n sì mọ̀ bí àtòrí kọ̀ jáde ni. Irú èmi fúnra mi Ànàgó bí mo ti wà yìí, mo ti dé ìdí ìrókò rí, mo dágọ̀ sàṣà rí, mo ti dé bàtẹ́fìn rí, kódà mo dé kòkí arọ́dọ̀bọ̀dẹ̀ ayísá rí níbi wọ́n jọba sí, mo dé bẹ́ẹ̀ mọ́ mọ̀lú, mo mọ káàkiri ibi tó ti ń ṣe gangan bí akọ̀ jáde ní òfin mọ̀ pé àwọn ọmọ wà tán yapa káàkiri ìlú. Mo wá bá a sọ̀rọ̀ lémi rẹ̀ kan pé dákun torí Ọlọ́run, ṣé lóòótọ́ àti lódodo ló fẹ́ràn ọmọ yìí? Kò rí sí fún ọ, èmi náà ti sọ̀rọ̀ fún kò gbọ́ ni, kò gbọ́ ni ìyá mi, kò gbọ́ ni, ká lọ gbọ́ ni.
Ẹ dákun, ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́ lèmi tí mi ń bẹ ọ sọ. Dákun, ẹ fọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ̀ wọ́n. Ọmọ tí mò ń wò kò lè nífẹ̀ẹ́ tèmi ni wípé wọn ò lè fẹ́ra wọn. Wo Ànàgó, kìlọ̀ fún mọ̀nà wọn bá mọ̀ lọ́mọ sọ dáadáa, ọmọ òun òǹṣọ ọmọ tó lè fẹ́ ilé lajú mi lẹ́kìí jẹ́ kí tàlùbọ̀ kó èmi ọlọ́mọdé.
Mo sọ bíi pé ríran náà ni mo sọ. Tó bá jẹ́ ní tẹ́ fẹ́ nù, mo fi ń dá yín lójú láàrin èmi yín, ó pẹ́ jù àrírú ẹ̀rí ọ̀sẹ̀ 3 ni àwa rírú ẹ̀rí, ó pẹ́ jù pátápátá ọ̀sẹ̀ 2 ẹ̀ fún mi.
Ta ni ó fọ́ lọ́sẹ̀ 2? Ọlá òde yìí mo fẹ́ gbé sí, mo sì fẹ́ gbé sí ayọ̀ ni. Bẹ́ẹ̀ ni o, èsì ayọ̀ lọ́la òde yìí, ọ̀la tí lè ó mọ̀ yìí, ó ní kọ́ ọba sọ̀rọ̀ kó gbọ́. Láì ṣe bẹ́ẹ̀, láì ṣe bẹ́ẹ̀ ooo.
Màmí, sí ní tẹ́ fẹ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Ní tẹ́ fẹ́ nù.
N tí mo fẹ́ nù.
Ọ̀la mọ̀kànlá.
Ó dà.
Ìyá mọ̀ pé èmi fúnra mi Ànàgó ẹkùn ní mí, àtọmọ òun àtòun rẹ̀, ọmọ ó gbà báyìí, òun fúnra rẹ̀ ó gbà báyìí.
O ṣeun.
Lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe yà, ó ti lọ bẹ́ẹ̀.
Ó bọ́ bá lè ṣe fún mi, ó ṣeun.
Ń jìṣẹ́ má èmi rẹ̀ Kò sí wàhálà.
ọmọ wèrè wo ni ó fẹ́?
Kò sí wàhálà.
Ọmọ lórí ibú wo ni? Mọ́ lọ́mọ bọ́ọ̀ bá gbọ́ ohun tí mò ń fún ọ lẹ́rọ̀ lẹ́rọ̀, ọ gbọ́ lélẹ̀.
Ẹyẹ gbinlẹ̀ nínú gbogbo ẹyẹ, ìwọ nìkan ni mo gbóríyìn fún, nítorí pé o kò yàn mí kéré rí. Torí ẹ̀ ni mo ṣe máa ń gbé fún ẹ ní kíkankíkan. Àmọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé tó bá ti dórí ọ̀rọ̀ má lọ mọ́ yìí, ẹ máa sáré pé pàdé pàjáwìrì lé mi lórí?
Ẹ torí pé mo fẹ́ kí nǹkan tó ń rùn kó tán lẹ̀ ni.
Iyùn adé tó o sì mọ̀ pé òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ. Bẹ́ẹ̀ni, ẹlẹ́nu rùn ló ní àmúyẹ, ìyá má lọ́mọ ló ní ọmọ rẹ̀.
Àbí tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹni béèrè ọ̀rọ̀ ó fẹ́ di rẹ̀ gbọ́ ni.
Ah. Ìyún adé wo rẹ̀ mí débi pé ibi tá a rìn ó pọ̀ ó pọ̀. Pọ̀ bá mú ìṣọ́ bí kí n mọ rí lọ́dọ̀ ìyá mi nísìnyí. Kíre.
Má lọ mọ́.
Ìyún adé. Kí lélẹ̀?
Má lọ mọ́.
Níbo ló ti pàdé rẹ̀? Tá ń gbé fún ọ. Igbá náà rèé.
Igbá ni.
Igbé lè tún wá ṣe gbọ́dọ̀ pé kẹ́kẹ́ ti sọgbẹ́ eléyìí ni.
Ìdẹ̀ ń ṣe gbá lásán. Sórí láàrin ènìyàn, mo fẹ́ kó mọ̀ wípé mo nífẹ̀ẹ́.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀ Ìyún adé. Àmọ́ ṣé o gbómi pamọ́ síbi ìtẹ́lẹ̀ ní àbẹ́nìkan ló ní kó sá pamọ́? Kò sí èèyàn kankan bí àwa méjì yàtọ̀ lọ́hùn nìkan ni.
Wo, ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣèfẹ́ kékeré o, ìfẹ́ tó wá láti inú mi, tó wá látọkàn mi.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Mo fẹ́ kí ìmùlẹ̀ wà láàrin èmi àti ẹ. Ìmùlẹ̀ yìí nìkan òun ló lè mú ìfẹ́ wa kó dúró ṣinṣin.
Ẹ́
Bẹ́ẹ̀ni.
Ìyún adé, lóòótọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ jẹ́ ọkọ lọ sọ fún ìyá má lọ mọ́ náà, tí wọ́n sọ fún ìyá má lọ, yín wà padà wá múlẹ̀.
Jọ, ṣé ọmọdé ló ṣe ń pera rẹ ni?
Ìṣe sọmọdé ń pé ìyá mi wò kò sí wájú kò sí lẹ́yìn kí ìyá mi mú àbí.
Kí wọ́n ṣe gbogbo nǹkan ló máa jẹ́ kí ìyá ẹ̀ máa mọ̀.
Kì í ṣe gbogbo nǹkan ló máa sọ fún ìyá ẹ̀. Ìwọ náà bó ṣe wà yìí, ó ti dàgbà, ó dẹ̀ ti tọkùnrin ṣe.
Mo mọ.
Wo ṣáàgbà, tó o bá ti mú eléyìí, òun ló máa Fèmí náà lọ́kàn balẹ̀ wípé èmi mo ní má lọ mọ́, má lọ mọ́ ló ní mí.
Ìyún Adé, níbo ló ti ṣe omi odò náà sí lómi àbomi wọn pa?
Omi odò ni, omi odò ni.
Ó sì wá sí, ó sì àtútù wọnú gbá.
Ó tutù mú mú mú.
Ṣé imú tàbí mú ṣẹ́kù?
Ó lè mú tán, ó dẹ̀ lè mú ṣẹ́kù.
Ah, ó sì tutù àbí mu díẹ̀ sí?
Mu díẹ̀ sí.
Ó rí bó ṣe tutù dénú. Tó tutù dọ́kàn.
Kódà omi àfọ̀ àárọ̀ kan ni.
Ilé ti fi mí lọ́kàn balẹ̀ báyìí.
Tí wọn náà tún mú ni.
Àbà, ṣé màá fún ẹ nìkan mi wà ní mú nú ẹ?
Ìmọ̀ pé jẹ́ kí n jẹ́ ni. Ọ̀kàrẹ̀lẹ̀ àyà mi. Mọ̀ mú tán o, sọ wàá tún mú tán ni.
Ìyún Adé, ó bá ti má ṣe báyìí. Ẹ o ti wá sọ̀rọ̀ ọ̀fẹ́ jùfẹ́kùfẹ́ mọ́ra rẹ lọ́wọ́. Téèyàn kan bá ti lè jó dídí màálù tán, ó ti dópin ẹran ní jíjẹ nù.
Èmi ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni, torí mi ò tí ì kẹsẹ̀ bọ̀dọ̀, ọ̀nì ò sì tí ì fà á. Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ ẹ̀yìn ìyá mi àgbàlagbà, ọ̀pọ̀n kúkúrú ni wọ́n gbé fàtẹ́ mami lórúkọ ìsọ̀dàrọ̀ gòrò ní Ṣàngó jẹ́. Bàrà bá pani apá tìgbótìgbó, bàrà bá pani apá tiẹ̀ tiẹ̀. Ohun ó bá ṣe la ó sọ nípa rẹ̀. Ọba tó jẹ́ tí ìlú tòrò, a ó wí nípa rẹ̀ o. Ọba tó jẹ́ tí ìlú tòrò, a ó sọ nípa rẹ̀. Ọba tó jẹ́ tìlú tòrò, a ó sọ nípa rẹ̀.
Ó lè ní ẹ.
Kí ló rí?
Bí kábíyèsí sọ pé à ń bá òun lọ sí pàtí báyìí, ó kàn gbẹ́wò kò sáré bọ̀ sáré bọ̀. Òun rè ṣogo tó ń di lówọ̀.
Mo lọ àgbo jẹ̀dí látànà ni gbogbo ikùn tẹ fálà. Ajẹ́ ìwọ ni kò wá aṣọra, má mú kó mu lọ́hùn. Má bà kábíyèsí lójú jẹ́.
Kí ni mú nǹkan kan náà púpọ̀ mbà ó yà ń bá ti mo bí márùn-ún.
Irọ́, mu mẹ́ta kó kó yòókù sínú mọ́tò.
Olórí ìyá mi, á dáa fún ẹ.
Ẹ̀yin ìlú. Ṣé ẹ bínú pé a pè yín nípè pàjáwìrì?
Ẹ bínú kẹ, iṣẹ́ ọba ni.
Ẹ̀gbọ́n mi kan tiẹ̀ lóde láti ìlú ọba. Wọ́n fẹ́ ṣe welcome back party fún wọn. Kó má jẹ́ mi àti kábíyèsí nìkan la máa lọ. Kán rí àwọn ìlú náà mọ́ wa.
Olórí, ta ló ní wa, ta ló nílùú? Kábíyèsí náà ni. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, mo wólẹ̀ forí adé o, mo wólẹ̀ forí adé o, kábíyèsí. Ẹ ta lélẹ̀?
Kábíyèsí.
Ìyá wa.
Ẹ̀yin lè fara ẹ̀ balẹ̀. Wo iwájú kábíyèsí ló wà o. Fara balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bàbá olóyè àdá fún yín bó ṣe ń bi nìyẹn. Ìgbòho yín láǹgbàsà kan ni mo mú wa. Bí mo ṣe ń bọ̀ ní ìsìn, àwọn owó méjì tí jì ṣàdédé gbé lọ nínú ìlú wa yìí, wọ́n wà lágbàlẹ̀ èṣù fún tán. Ìyà burúkú àti ṣàṣekára náà ń ṣe ń bẹ̀.
Ṣé lóòótọ́?
Wo wá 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 wá. Wọ́n ń parọ́ mi tó dé yìí o. Ṣé lóòótọ́ lójú ẹ rí àwọn awo pé wọ́n wà lọ́dọ̀ èṣù fún tọ́?
Nǹkan tí n bá rí mo rí ni, nǹkan tí n bá rí mi jẹ́ sọ láyé mi.
Kí ni èṣù fún tọ́ sọ pàṣẹ fóun?
Bàbá olóyè, èké lásán lèmi wá ṣe, mi ò mọ ẹ̀ṣẹ̀ tó kà sí wọn lọ́rùn.
Ẹ mi fẹ́ mú àbá kan wá. Ẹ kábíyèsí, kábíyèsí o, mo fẹ́ mú àbá kan wá. Ẹ pátí tẹ̀ ń lọ yìí, ó yẹ ṣe ni kẹ́yìn máa lọ. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú arábìnrin kájọ lọ ṣe alámí lọ́dọ̀ ọmọkùnrin.
Àbáyẹ̀dá, àbáyẹ̀dá ń gbé wọ́n máa lọ ní abẹ́kọ̀ tiwa.
Ẹ wò ó dà tẹ̀yìn sọ yẹn, àmọ́ tẹ́ bá wá dọ̀hùn, tó bá jẹ́ pé lóòótọ́ lè ṣù fún tó bá kó wọn ságbàlá, ẹ bá ránṣẹ́ sí gbélé yìí àti kọ́lé oṣó kọ́ lọ gbé ṣù fún tó wá bá mi láàfin. Ẹ wo àlọ́ pátí kankan mọ́ o.
Ó dà tó
bígi bá ti rí ìlú kìtò kí ẹ là kọ́ àfi ká yanjú ọ̀rọ̀
Ẹ ìwọ.
Ẹ ó ti ní wọ́n tó fi tẹ̀lé.
Thank you. Tẹ̀lé. Ìwọ wá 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 wá.
Kábíyèsí, ẹ mọ̀ pé yín lọ̀rọ̀ yẹn kàn ó tí yín ni mò ń ṣe o, kémi àti yín nìkan ká lọ. Ẹ ká lọ. Irú ayé wo gan làwọn olóyè wá ìtòrí ọ̀nà ẹ ibi tí mo rò pé àmú tíbẹ̀ ní fẹ́ kú. Rè kábíyèsí dé, kábíyèsí kẹta rè tá a lò aláṣẹ kankan lẹ́nu àbí gbà tó bá ti sọ̀rọ̀ báyìí gbà àṣẹgùn gbà àṣẹgùn mi mọ nǹkan tí èmi gan wà láti ilé ọba.
Bádé, àbọ̀ rí nǹkan. Àwọn rèé o. Mo ti ní kó wọlé látàárọ̀. Wọ́n nílé àwọn kọ́ yìí. Ó sì bá ń bá wọn sọ̀rọ̀.
Àwọn wo rèé?
Àjíbádé, àwọn ẹ̀gbọ́n rẹ̀ rèé.
Ẹ̀gbọ́n ta ni?
Fádípẹ̀ rèé.
Fádípẹ̀ kọ́, Fádà ìró ni.
Ọ̀dà ẹ̀gbọ́n rẹ̀ mọ̀mọ́ ni.
Àwa ni, àwa ẹ̀gbọ́n rẹ ni. Ṣé o mọ̀ wá mọ́ ni? Bọ́dá Fádípẹ̀. Àwa ni. Kí ló dé, báwo lẹ ṣe rìn? Ẹ ṣe wá rí báyìí. Bọ́dá Fádípẹ̀ ga jù báyìí lọ.
Òdì á máa dúpẹ́. Elédùà ní ká fọpẹ́ fún.
Ẹ tún ti wá kúrú sí i. Ẹ fẹ́ pèsè lẹ ga tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ojú wa rí òjì fẹnu sọ.
Ó dẹ̀ wà ju ìjì tó gbé wọn lọ ni.
Ìjì lọ pè báwọn. Ìjì burú gan. Ètí wá ṣèjì lásán. Èṣù fún tọ́. Má sọ báwọn.
Ló ṣe wọ́n báyìí.
Àwọn wọlé.
Ó yá, ó yá.
Kọ́ bomi ara.
Ẹ ti jẹ́ àṣẹ wọlé ká bọ́ gbogbo ìta àti ẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Lọ́nà lérè.
Báyìí ni.
Ó dà egbèrè ti rànjú mọ́ bọ́dà Fádípẹ̀. Sọ́nà lérè. Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀ báyìí.
Ó ṣe ilé ẹgbẹ́ wa níjà o. Ìlú ò gbọ́dọ̀ dáwọ́ rẹ̀ gbé wa níjà o.
Elédùà níjà fọpẹ́ fún.
Kí má ṣàṣe tí ẹgbẹ́
Máa polú àwo.
Ènìyàn ènìyàn ọba lágbára kékeré wọn dàbí Ọlọ́run. Ènìyàn lè pẹ́ kánjọ máa rọ̀.
Ah, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Èèmọ̀ tí mo rí rèé o. Ṣé o rí nǹkan? Bó ṣe wà yẹn, ó ti dèrè, ó ti gọba síbẹ̀ bó ṣe wà. Iṣẹ́ ọwọ́ èṣù fún tọ́, òun rèé o. Òun ló sọ́ dèrè bó ṣe wà yẹn.
Ìwé a máa sọ
Ó di eré fọrí. Ọ̀rọ̀ fọrí lélẹ́yìí. Sórí iṣu tí mo tiẹ̀ ní sí ni wípé iwájú lè bàbá tèmi tó wá di èrè sí gangan ní iṣu tí mo. Torí mi mọ bí tí mo fẹ́ gbé bàbá yìí.
Abẹ́ mú mi ṣeré, eré lélẹ̀ tẹ́lẹ̀ jọ, ẹ má mú mi ṣeré.
Mo mú ẹ ṣeré yá fọwọ́. Fọwọ́ kan kí wọn náà dèrè.
Wọ́n di èrè.
Kò dèrè.
Eléyìí ó ṣe kọ project o.
Ẹ gbà mí. Sọ̀rọ̀ project lélẹ̀ bọ̀bọ̀. Mo ní mò ń wá bí màá bí eléyìí ṣe máa kó wájú lé bàbá mi. Ìwọ ń sọ̀rọ̀ project. Òkè ọ̀rọ̀ ẹ ti yé mi. Ohun kan tèmi máa ṣe ń sìn, mo máa dọ́jọba. Màá lè lọ ṣàlàyé fún ọkọ mọ bó ṣe máa bá mi ṣe. Torí kò yé mi mọ́ báyìí. Project tó fẹ́ kọ́ máa kọ́ lọ́n tiẹ̀.
Àjànàkú má ṣe lọ, má ṣe lọ, wá kẹsàn. Èṣù ń lọ rárá ló má ṣe lọ, má ṣe lọ.
Tégún bá kọ pélé, kò sẹ́ni tó lè sọ. Àyàfi èmi ẹyẹ ń gbẹ́yẹmí. Iyùn Adé.
Kí ló dé tẹ̀ ń dà mí láàmú? Kí ló dé tó ń pè mí ní kíkankíkan? Mò ń ṣèpàdé kan lọ́wọ́ ni mo ní kí n jẹ́ ẹ.
Kí ló dé tẹ̀yin ẹyẹ méjèèjì tẹ̀ ń tùyẹ ara yín? Ṣèbí ẹja la gbọ́ pé ó ń jẹja sanra. Ẹyẹ ò kí ń jẹyẹ torí ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ má lọ́mọ ọmọ mi ni. Mo dẹ̀ ti pè ní kọ̀kọ̀, mo ti pè ní bàbá, ńṣe ló takú. Mo sọ fún wípé kó wá ọkọ ẹ tiẹ̀ síwájú. Ọmọ tèmi ò lè fẹ́ kó má fẹ́ ọmọ mi. Mi ì fẹ́ àṣepọ̀ òun àtọmọ mi rárá rárá. Kó jìnnà pátá réré pátápátá. Ó dẹ̀kọ̀ ó ní lá. Ìyẹn ni o, àfi kó fọmọ mi sílẹ̀. Mi nígbà.
Ìgbọ́ ọ̀rọ̀ nìyá má lọ́mọ sọ̀kalẹ̀ yìí. Ó ní kó wọ́kọ̀ tiẹ̀ síwájú. Ó ní òun ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ tòun. Ọkùnrin pọ̀ nígboro, wọ́n á rí tiẹ̀ ń bẹ̀.
Ọ̀rọ̀ yín tiẹ̀ ti wá yé mi. Tó bá jẹ́ wípé lórí ọ̀rọ̀ má lọ́mọ ni, ó ti dolúwo nkókó. Má lọ́mọ ò lọ síbikíbi mọ́, ọ̀dọ̀ tèmi òun ni má lọ́mọ máa wà.
Níwájú mi ló ti ń lérí.
Bẹ́ẹ̀ ni, níwájú yín ni mo ti ń lérí. Nítorí wípé a ti kò jẹ́bọ ló ṣàlọ́wọ́, ó kú bàbá ńlá kú ìyá ìjà kò rí pọ̀ gbá ẹni tó máa bọ̀.
Orí kunkun tewúrẹ́ ṣe tó fi ń gbàṣọ ọdún 8 káàkiri. Orí kunkun ọ̀hún nìyí ẹ̀ ṣe o. Wo bí tọmọdé ò bá bá tàn, àwa máa sọ àrọ́bá fún un.
Àwa la jànàkú. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Ẹyẹ gbàgede gbẹyẹ mì.
Ẹ káàbọ̀ sípàdé gbogbo ẹyẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé eléyìí láṣekágbá. Tá a tún béèrè
Àjànàkú ò lò lórí, ìlú èsì wà láì lò lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ẹnìkan ti dábàá ara rẹ̀ pé òun fẹ́ jẹ olórí àjànàkú, ó sì ti ń bẹ ń pè mí. Àmọ́ ẹ̀tọ́ wà fẹ́ lé omi náà tó bá fẹ́ jẹ láti fara rẹ̀ hàn pé òun fẹ́ jẹ, káwọn méjèèjì ó sì jà débi pé ẹni tó bá borí ni ó padà jẹ olórí àjànàkú. Ẹ̀ẹ̀mejì la sì gbọ́dọ̀ béèrè. Òní níjọ́ keje tó jẹ́ pé lẹ́yìn òní ẹnikẹ́ni tó bá wùn láti jẹ olórí àjànàkú tí ó bá ti sọ̀rọ̀ ọ̀bọ̀ fúngbà kẹyìn, ta ló wùn tọ́hún tọkàntọkàn tọkàntara láti jẹ olórí àjẹ́? Ìwọ ń gbọ́ ọ sì mọ́jú tẹ́ sọ́yọ́ ọ̀lẹ̀ ni.
Gbẹ́rẹ́ tó dorí mi lọ ni o.
Gbẹ́rẹ́ ọlọ́kọ̀ nu ẹ̀yìn ẹ̀yẹ fún un tọ́ ọ̀kárí ńgbà tí olórí ti kú lọkàn mi ti mú ọ.
Ọkọ yín ṣì mú.
Ó sì mú.
Ẹ ra Fèmí ńlẹ̀.
Kódà láti bí iná àgbọ̀n kankan tó bá wá rí bẹ́ẹ̀ gbà tá àti rẹ́ni tí ó takò.
Oṣoolé, èmi o, èmi ni mo sọ ọ, mo ti ṣetán láti jẹ olórí àjànàkú. Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ fún tán ló fẹ́ bá forí gbárí, ẹyẹ ńlá tó ń gbẹyẹ mì.
Ó kéré, ó bí tí ó bì lò. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣebí nínú ilé yìí lèmi àti ẹ̀ ti jọ gbàgbára. Ẹ jẹ́ ká fagbára dán agbára wò. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ọba alágbára ẹni tó dára rẹ̀ lójú. Ṣé ọmọ túmọ̀ ń tọ́ ṣe yìí? Ṣé ọmọ pé láàrin ìwọ àti ẹ jà lójú ayé, ẹ jà lójú oorun fódìdí ọjọ́ 7, ẹ jà lágbede méjì ayé òun àtọ̀run. Ìgbà tí kan bá wá pa kan, ìtọ́ bá ṣẹ́kù ní ó padà jọ lórí o. Mo mọ̀ pọ́ sì ti rò dáadáa láti inú wa.
Orúwo rẹ ò máa gbé.
Orúwo mi gbé, ẹ̀yìn mi gan lára gbà á.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, àṣẹ́gun.
Lọ́jọ́ náà kú. Jẹ́jẹ́lá ó jẹ́jẹ́lá la ó fi lò gbà. Aráalé ọ̀kan ẹni ò fojú rẹ̀ wò ni. Ìlú àbẹ̀ǹtẹ́ ló ń lò tó ń jọ sí.
Mami! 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 Mami, kí ló ṣe yín? Níbo lẹ ti ń bọ̀? Ẹ́ níbo lẹ ti pàdé ohun kan tó kí ló wọ̀ sára, kí ló ṣe yín gangan? Ẹ bá mi sọ̀rọ̀, mami. Mami, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣe yín? Mami.
Ọ̀rọ̀ wọn níjà, ọ̀rọ̀ wọn níjà, oníkànga àṣírí, kí dúdú ó lọ, kí mọ́lẹ̀ ó dé, ọ̀yẹ̀là ọ wà á lọ sínú yàrá tó fèsì yàrá mi. Àwọn kó tó wọlé, wà á kanlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti kanlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta, wà wá fọwọ́ yẹn sábíyá lẹ́ẹ̀mẹ́ta, wà fi bọ́ ojú ẹ̀ kó tó wọlé.
Mami, wo lẹ ń ṣe yìí? Mami, ọ̀rọ̀ yìí ò yé mi.
Wà wá rí igbá tí omi wà nínú ẹ̀ kó máa gbé bọ̀.
Mami, Àbí kí sáré bá yín gbé mu wá kíkọ́ fífa yín fọ gbójú.
Kán. Ló lè wúre.
Ah! Mami, mami, ẹ wo, ẹ má dẹrù bà mí o. Iṣẹ́ tẹ́ rán mi ni mo fẹ́ lọ jẹ́ báyìí báyìí. Mo lọ bá yín gbé wá, mami. Mami, iṣẹ́ tẹ́ rán mi mo fẹ́ lọ jẹ́ o. Òun ni mo fẹ́ lọ gbé wá o.
Tó wá dáa kẹ́yìn ẹyẹ méjèèjì kí wàá máa bára yín jà.
Ẹ wo, ẹ fi ilẹ̀ tó bá lóhùn ò ní gbọ́, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ dọ̀tún là mẹ́wàá kò ní gbà. Àmọ́ èmi àti ẹ àti ìjọ tí ẹsẹ̀ kan náà bọ́nú ṣòkòtò, ó kẹ́ni tó máa bá wa bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá má lọ mọ́. Padà òdì àdáni. Ẹ jẹ́ kájọ múrú ẹkùn ká fi lájà lọ́wọ́.
Ó lọ.
Ọ.
Àrífín ńlá.
Ìwọ̀sí ńlá.
Ẹ ká máa jọ wòran.
Ó jọrọ ẹ̀ lójú.
Ẹ fílẹ̀ fún wa.
Á dẹ̀ bá wa náà bẹ́ẹ̀.
Àfojúdi ẹ̀dẹ̀ pọ̀.
Àná bá wa ń bẹ̀.
Kí ló fẹ́ ṣe fún mi wà nú ọ̀rọ̀ ẹ̀?
Ó dìgbà yẹn náà.
Ènìyàn ọba lágbára kékeré wọn dàbí Ọlọ́run. Ènìyàn lè pẹ́ kánjọ máa rọ̀, wọ́n lè ní ká fẹ́fẹ́ máa fẹ́ mọ́ o, wọ́n lè dojú ìjà kọ lọ́rùn ọba ẹ̀ ò rí.
Ta ló ń pè mí?
Má lọ mọ́. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ni, ọ̀rọ̀ láàrin mi àti ẹ̀dẹ̀ ni.
Ẹ Yorùbá bọ̀ wọ́n ní mo kọ́ àmọ́ alápẹ̀rẹ̀ wọ́n ló sì fẹ́ bá ń sọ̀rọ̀ ó yá mò ń gbọ́.
Ṣó fẹ́ mọ ìdí tí àwọn èèyàn tó bá ṣe é láàánú ṣe máa ń kú?
Ó ṣe pàtàkì sílé ayé mi. Olóòmọ lóore jìnnà sí mi. Àti tẹ́wọ́ gba nǹkan lọ́wọ́ olóore gan a máa bà mí lọ́kàn jẹ́. Torí tó máa ṣe mí lóore ní ìsìn, ilé òní sú bá wọn láyè. Dákun wo ìyàn adé tó o bá mọ̀ ọ̀nà àbáyọ, ṣàánú mi.
Wàá ṣe nǹkan kan fún mi. Ìyẹn ló máa fi mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó fi jẹ́ wípé ìyá rẹ ní lá èmi rẹ ò lè fẹ́ra.
Kí wàá nìdí?
Gbà.
Kí lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, tó bá ti délé kó o fún ìyá rẹ̀, yóò ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ fún un. Ṣó orí tó bá ti délé, wàá wá mú ọ̀bẹ yẹn, wàá wá mú fún màmá ẹ̀. Tó bá ti mú fún màmá ẹ̀, á ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún ẹ.
Tí bá ti fún ìyá mọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣàlàyé fún mi.
Wọ́n ṣàlàyé fún ẹ.
Ọ̀bẹ.
Ọ̀bẹ. N ò ní ogún ìyá rẹ o.
Nǹkan tó bá ti yá kàn pẹ́ mọ́, mọ́ bínú aya mi sí o ti gbọ́, kí tí a lọ rí ìyá mi.
Tètè lọ.
Sí o ti gbọ́, ó sin aya mi.
Ọba tí ó mẹ́rin sunwọ̀n rè a máa ń la ní lọ́pọ̀lọpọ̀.
Àpasáyé rèé.
Ó ti dà. Ìyá mi, kí ni ìtumọ̀ àpasáyé?
Ẹni tó máa fún ẹ ní àpasáyé, ah, èèyàn ńlá ni o.
Ìyá mi, níbo mo ń lọ mo lẹ sí ń bọ̀, ó kọ́ra yín mú lóko bolẹ̀ mórílé. Àní kí ni ìtumọ̀ àròkọ ọwọ́ yín àpasáyé kọkàn yín? Àìtumọ̀ àpasáyé ni kẹ́ ẹ sọ fún mi. Ìyá mọ̀ lọ. Ẹ má bí mi. Ẹ má fi béèrè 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 kí ni ìtumọ̀ àpasáyé, kí ni ìtumọ̀ àròkọ yìí?
Mo fẹ́ mọ̀ fún mi. Ẹ wo ẹ̀ tí mo ṣe ránṣẹ́ pé ọ̀rọ̀ kan ní ó rú mi lójú. Mo sùn sùn sùn, mi ò rí oorun ọ̀hún sùn. Mo gbé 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 gbé, mi ò rí gbígbé kalẹ̀ sí. Mo wá wò wípé àwọn wo ni mo lè bá ṣe alábàárò tá a jọ ro ọ̀rọ̀ ọ̀hún tí ó jọ yé wa. Mo sì mọ̀ páwà yìí náà ni ẹ mọ̀ pé àjìjọ jẹ́ bákan náà. Ẹ dákun, ọmọ mẹ́wàá mo mọ̀ bí, mo mọ̀ ti fi mẹ́sàn-án dájọ́, wọ́n tún lé mi lẹ́yọ kan yòókù tún kàn báyìí. Ṣé ọmọ ẹyọ kan tó kù kí n tún fà kalẹ̀? Ẹ dákun, ọmọ wo ni ó gbẹ̀yìn mi? Bó bá dọdún ogbó, ta ni ó gbẹ̀yìn mi tí ó sì mí? Gbogbo àwọn ẹgbẹ́ mi báyìí ni mo mọ̀ rí tó ṣe wípé àwọn ọmọ wọn mọ̀ ń bu yẹ̀pẹ̀ sí wọn lójú. Bí mi ò tiẹ̀ rí méjì tí mi ò rí mẹ́ta, ẹyọ kan ṣoṣo tó kù, ẹ dákun, ìlè fi dájọ́ kankan. Èyí mo ṣe ní kí n pè yín kẹ́ ẹ jọ. Bá a bá ti dé pàdé, bí mo bá ti ń gbé kalẹ̀ báyìí, kẹ́yìn náà máa bá mi gbé kalẹ̀ ní ẹ dákun.
Ìyá má lọ mọ́. Ẹ ní ẹbí ọmọ mẹ́wàá, ẹ ti fi mẹ́sàn-án dájọ́. Ṣé ẹ̀yin mọ iye ìbejì tèmi ti fi dájọ́ ni? Mo fi ìbejì dájọ́, mo fi àlàbá dájọ́, mo fi ìdòwú dájọ́.
Bẹ́ẹ̀ bá wá fi ìbejì dájọ́, tẹ́ ẹ̀ fi ìbejì dájọ́, tó tì tó mẹ́sàn-án. Àní mẹ́sàn-án, mo bí mẹ́wàá, mẹ́sàn-án, ó kẹyọ ọkàn, mẹ́sàn-án, mẹ́sàn-án.
Kéde mọ̀ pé sùsù ni kì í ṣàjọ.
Bẹ́ẹ̀ni, kì í ṣàjọ.
Ẹ wò ó, ẹ já fèsì túlẹ̀. Ẹ já fèsì túlẹ̀, ẹ dákun. Tí mo ṣe pè yín ní ẹ mọ̀ pé kò sí bó ti lè wù kó rí. Ẹ jẹ́ tèmi mo ṣe pè yín, kò sí tó ní mọ̀mọ́ mi kí n mú sá lọ. Mo mọ̀ pé ẹgbẹ̀rún Sàámú lọ̀rọ̀ mi. Kò síbi tí ń sá lọ ni o.
Kò sí. Kò sí.
Ẹ ti gbàgbé pé ìyá má lọ mọ́, ó lè rí ọ̀fẹ́ bàbí sọ́bi jíire.
Bẹ́ẹ̀ ni, ìyá má lọ mọ́, orí ọ̀fẹ́ wà fún yín.
Pàbídà sọ bídíre.
Ẹ ti gbàgbé.
Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀yin sì lóore ọ̀fẹ́ ẹ̀.
Pàbídà sọ bí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Tó ṣe wípé ẹni bá ti ṣe mọ́lọ́mọ́ ní oore, òun ni ó padà fún. Ó ti yé mi, mo ti gbà tí ẹ rí báyìí.
Òun la máa fà á lẹ̀.
Ṣé ẹ ti rí pé ìwọ̀n ẹnìkan yìí jọ?
Ó ti tó.
Ṣé ẹ rí pé bí mo ti pè yín ní ìsìn ẹ rí kó dáa?
Ẹ lọ fọkàn balẹ̀ yá wa.
Ìyá má lọ, ìyá má lọ.
Má lọ mọ́, má lọ mọ́.
Ìyá má lọ mọ́, ṣé ò sí?
Jọ̀ọ́ bá mi rí má lọ mọ́.
Má lọ mọ́ máa wálé. Oòrùn yìí pọ̀ nínú òrùn gangan gan yìí. Kò ṣàǹṣọmọdé.
Kò ń ṣọmọdé. Ṣẹ́gbẹ́ mi ni má lọ mọ́. Ọmọ tí mo bí lo ní òkè ṣọmọdé.
Rárá, èmi rò pé ó ti mọ̀ tún yàtọ̀ sósì ni.
Eléyìí òyìnbó tún yàtọ̀ sósì, ṣó bá mi rí? Ó bá mi rí, ó ti tán.
Oòrùn yìí pọ̀ ni.
Oòrùn òpó àfi kí n rí má lọ mọ́.
Ẹ máa rí ó máa.
Má lọ mọ́.
Ṣé kí n tẹ̀lé yín? Àbí kí n ṣé kí n.
Ní má lọ mọ́ o.
Ọlọ́run á bá yín wá o.
Ẹ jọ̀ọ́ tó bá mi rí má lọ mọ́, ẹ bá ti jáde lọ. Má lọ mọ́. Má lọ mọ́.
Ení koro èjì koro etí ọ̀tún òní jáde dọ̀sí ọmọ mọ́. Ìjì òní jà kó dominú àgbọn. Ìwọ wo ló ń bẹ́nu atẹ́gùn? Ìwọ wo ló ń bẹ́nu afẹ́fẹ́? Tọ́ fẹ́ fẹ́ mi tọ́ fẹ́ dààmú. Ta ni ọ́?
Èmi Iyùn Adé ọmọ Àníkẹ́. Èṣù fún tọ́. Bàtà rẹ̀ ń ro kọlákọlá. Ó sì ṣetán àti yá.
Bàbá ẹlẹ́ran oníwò ní ọkàn nípa ìmọ̀ràn gbín ni. Ìwọ mọ̀ pọ́rọ́ lórúkọ tá a pè mọ́ òfurufú tajìgàn lórúkọ àpọ̀tá bá abáre tù lọ́jà bá délé ìbọn là fún ni. Asúrò tètè ní wojú ọjọ́ àrìngbẹ̀rẹ̀ ní wojú àwọn èrò. Wọ́n fi kú sèfàjẹ́ o. Sọ lẹ́ńtọ̀ kẹrẹ́ o. Bókìtì ọ̀gàn bá dín orí ara ẹ̀ ní jìn lé o. Kòtò tájá bá gbé orí ara ẹ̀ ní fi yíbò o. Fọwọ́ borí rẹ, wọ́n jẹ́lé ọ̀gá jù ọ lọ. Ìkà ni mí o. Àdójújú tí ń bẹ náà kó sì jẹ. Ta yan létí rẹ? Níbo ló ti gbọ́? Ṣé kìí ṣe pé o ti rí rí? O ti rí i.
Bàbá irọ́ mo rí o, mo kàn ní kí n béèrè ni, irú iṣẹ́ wo gangan làdódé ń ṣe?
Àdìmú àgbó, àdìmú àtọ́, irin tó dìmú yàsó, ẹfọ̀n tó dìmú ya ọ̀dàn, àgbámọ̀rẹ́rẹ́ tó dìmú yọ̀wò lórí sàràsà. Wo ẹni ó gbó lẹ́nu bí ajata tó fàdúdú sórí ahọ́n, sọ̀bọ̀lọ̀ làwọn rẹ̀ dọ̀la o, kò sọ̀rọ̀ mọ́ àgbín sí nílé gbíngbín o, àgbọ́n nílẹ̀ kùnkùn. Nǹkan ẹyọ kan tó kù fún mi lórílẹ̀ ayé nu o. Láti dúdú tinú pósí dẹ bó bá fi lè tọ̀ ń wá tàbí tó dénú àkọ́ mi, ntòkú mọ́ o, kí n ju ayé ló kù o. Àdúrú nù pósí dẹ.
Bẹ́ẹ̀ni.
Obìnrin lọ dalẹ̀, ọ̀dàlẹ̀ látẹ̀yìntọ̀, mo fàṣírí ayé lé ọlọ́tán, o tún wá ń sáré ọlọ́kùn ewúro sínú àmùdùnú mi. Ọ̀ lè dá mú o, ọ̀ lè dá ń pa o.
Ọ lọ sọ́dọ̀ obìnrin àrò oníbàtẹ́ pèlè jà tí ń bẹ lágede méjì ayé òun ọ̀run tí ń bọ̀ mọ́jà tí ọ̀fọ́ kan mọ́. Kó fún ọ lẹ́mìí rẹ̀ o lè fi dáǹpa o. Rọ́kúrọ́kú sínú ewu ọ̀dàlẹ̀ ni ọ́ o. Olókè ó sì bá mú ọ. Ọ̀dà mi torí mo fàṣírí ayé hàn.
Ìwọ ò ṣe dúró, ìwọ ṣe wọlẹ̀. Ah, ìyá mi Àníkẹ́, ẹ mà ṣeun, mo mà dúpẹ́ tẹ́ ẹ dúró tì mí. Abiyamọ ní yín níjọ́ gbogbo. Èṣù fún tán, ṣó wàá tán bí àbí ò tán bí? Ìwọ ò mọ̀ wípé ibi tí agbára tèèyàn kan pín sí, ibẹ̀ ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Látòní lọ, ibi ìlà ó máa pè ní ojúbọ àjànàkú.
Kíní kan ṣáà ti yé mi dì sí i. Báwo ni iyùn adé, báwo ló ṣe pa èṣù fún tán pẹ̀lú gbogbo agbára àti páàgùn tí èṣù fún tán ní pé wọ́n lè mú ká dúpẹ́.
Lónà bàbá mi, àwọn àgbà máa ń pòwe kan, wọ́n náà jẹ́ ayé òní gbójú títí kó pọ̀ ọmọ àjẹ́ ọ̀run. Eléyìí lágbára o, èṣù fún tán, iyùn adé.
Ṣó o gbọ́ nǹkan tí wọ́n sọ ni? Wọ́n ní eégún tó bá kọ́kọ́ jó ìran ló máa wò gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ èṣù fún tán àti iyùn adé ṣe rí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bàbá mi.
Ọlọ́run sọ pé bó ṣe máa rí nìyẹn. Ẹ wo, ká dúpẹ́ fọlọ́. Ah, Elédùà.
Ọlọ́run alágbára nìyẹn.
Elédùà.
Nǹkan tó bá wùn ẹ́ ló máa ṣe, àfi tó bá ní
ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ká máa jó ká máa yọ̀ ní báyìí o. Ká máa jó ká máa yọ̀ ní o.
Ènìyàn lè pẹ́ kánjọ máa rọ̀, wọ́n lè ní ká fẹ́fẹ́ máa fẹ́ mọ́, wọ́n lè dojú ìjà kan.
Ẹ jọ̀ọ́, ẹ kọjú sí mi. Kí ni mo ṣe fún yín tẹ́ fi kọ̀yìn sí mi, ẹ̀yin ìgbìmọ̀ ayé? Ẹ kọjú sí mi, ẹ̀yin ìgbìmọ̀. Ẹ kọjú sí mi, ẹ wò mí.
Àjànàkú.
Ẹranko tó jẹ ẹranko lọ.
Ẹyẹ bàgẹ̀ bàgẹ̀.
Ẹyẹ ńlá tó gbẹ̀yẹ mì.
Ẹ̀yin ìgbìmọ̀, orí ẹ kọjú sílé.
Ọ̀rọ̀ ẹ ṣe kọ́ o, ọ̀rọ̀ ẹ ṣe kọ́ rárá. Kí ló ń jẹ́ pé ẹ ṣe? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀? A ní agbára tó wà lọ́wọ́ ẹ̀ gbé fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó kú tí ìyá ẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ọwọ́ àpapọ̀ ayẹ àgbáyé ní kó o gbé wá pé a fẹ́ lò ó. Ó yẹ kó lóò gbélẹ̀. Kó wọ́n sọ pé kí ló ṣe? Kí ló ṣe? Sọ fún wa kí ló ṣe.
Ẹ wò, tí mo bá ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí yé mi, mo ń parọ́ ni. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa ṣàwọn òwe yìí yóò yé mi, ó yé mi.
Lẹ́nu sọ lọ́rọ̀ pa. Agbára wà lọ́wọ́ rẹ̀. Jẹ́ sọ fún ọ dáadáa. Tó o bá ti mọ̀ pé o ò gbé agbára yẹn lẹ̀, o ṣetán láti san ẹ̀jẹ̀.
Ó máa fẹ̀ jẹ́, ó máa fi nǹkan lẹ̀ ni.
Tó o sì mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó lè ṣe? Ó dáa.
Ọ ṣe.
Ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ tẹ́ bá ní kí n mú wá, máa múlẹ̀.
Ó ti tó wọn. Sọ̀rọ̀ mọ́.
Máa múlẹ̀.
Òdòwú àti gbọ́.
Máa múlẹ̀.
Àti gbọ́.
Ó yá, lọ mú báyé kó lọ wò ó.
Ṣé kíá? Àlá tí ò lè ṣe rèé.
Àlá tí ò lè ṣe. Àlá tí ò lè ṣe.
Kí ló ń jẹ́ àlá tí ò lè ṣe?
Má lọ mú ọkọ àfẹ́sọ́nà mi ní bẹ nínú gbà.
Àmọ́.
Kò lè ṣeé ṣe, ẹ dákun ẹ jọ̀ọ́ òun. Ṣé òun fún ọ tẹ́lẹ̀?
O sọ pé ó ṣe é.
Bẹ́ẹ̀ kò bó lè filẹ̀. Ẹ gbàgbára ọwọ́ rẹ lẹ̀. Wo èdú ayé nu. Mú èdú kò kọlà. Mí èdú kò kọlà. Àwọn ayé fẹ́ jẹran abẹ́ fẹ́ jẹran.
Á jẹran.
Abẹ́ jẹran yànmọ̀yànmọ́. Kọlà kọlà fún òun náà ló gbẹgbẹgbẹran yìí, kò sẹ́ran kankan lára ẹ̀.
Dáadáa báyìí. Ní báyìí, kí gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ kí wọ́n wọlé, kó lórí olóṣó náà ó mọ̀ bọ̀ wá.
Ká wá jẹran.
Ìwọ̀gbè, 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 lọ gbé ohun tó ṣẹlẹ̀ wá.
Ó ṣe kí ni o? Àló ṣe kí ni sẹ́ẹ̀? Ẹ ṣoríire.
Àwa làjànàkú.
Ẹranko tó ju ẹranko lọ.
Àwa lẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Ẹyẹ ńlá sí gbẹ̀yẹ mi.
Ẹ káre, ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Ajínigbà ọ̀ka àbọ̀ ọ sì mọ̀ ọ́n rìn gan. Akọ́dà ọ̀ fẹsẹ̀ kọ́ rárá. Ẹnu àjọ̀dún ló bá wọ ẹnu àjọyọ̀ tínú wa ń dùn tá à ń jẹ tá à mú. Ó ti ṣẹlẹ̀ o. Ọ wàá gbà wo tiẹ̀ náà wà nísìn. Ọ wàá gba ẹran tíwọ náà jẹ tó jẹ́ pín rẹ̀.
Ẹ bá dájú o, àṣẹ níbi nìyí, èèyàn játijàti nìyí, abiagbá nìyẹn kì í ṣe abiyamọ. Àṣẹbẹ̀ṣe nílé ìka ayé àti tọ̀run nìyí. Ó kó ọmọ mẹ́wàá débi ẹgbàá mẹ́sàn-án. Ẹyọ kan tí mo tún gbẹ́kẹ̀lé wípé ó máa daṣọ bò mí lọ́jọ́ ogbó, ẹ tún kì í mọ́lẹ̀, ẹ tún gbà. Ẹ wá lẹ́yìn ṣàjọ kí n jókòó kí n máa jẹran ọmọ tèmi.
Ó dé bá Olúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra ni.
Bẹ́ẹ̀ni.
Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà mú mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ó wá dé bá Ọ̀rọ̀gùn Léèlà, òun náà ṣe kí ni?
Ó mú mọ́ra.
Ó mú mọ́ra ni.
Ẹ yá fà mọ́ra kẹ́ ẹ mú mọ́ra. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó sì mọ̀ dájú pé omi ojú rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀.
Bẹ́ẹ̀ni. Ebo didi ọmọ mẹ́ta lọ́gbà lọ́wọ́ èmi náà tá a sì jẹ́ tá a fi lánu àbí mo parọ́ ni.
Kò sí rọ́ bẹ́ẹ̀.
Ẹ wá gbọ́. Bájíkì rẹ̀ wá lóhun ọ̀jẹ̀ ajẹ́pọ̀ ti yó láti lẹ́nu. Àwọn ọ̀jẹ̀ mọ́ tí a àbí bò ní.
Fúdí èyí kò sí bá dùn jẹ́nu ẹgbẹ́ wa, ẹ jẹ́ àwọn àtúkà máa yọ̀. Ìbànújẹ́ wà. Ẹ̀yin àjànàkú játijàti.
Ọjọ́ mọ́ fẹ́nu kọ́.
Ẹyẹ rédèrèdè. Mo kábàámọ̀ pé mo wọnú ayé yín wá. Kábàámọ̀. Ẹ wálẹ̀ dúró. Ẹ lé gbádùn. Ìdúró sí lọ́rọ̀ yìí.
Ọwà ẹ̀mẹ́.
Ìgbádùn kan sí lọ́rọ̀ yìí.
Ọwà.
Ẹkún lẹ́jọ́ máa sùn. Ta ló sọ? Ta ló sọ?
Mọ́ dánwò, mọ́ dánwò, odò òdì, wọ́n bá dánwò ọjọ́ tán, mọ́ dánwò.
Ẹ wà.
Má lọ mọ. Ṣé tó bá bẹ̀rẹ̀ ríṣẹ́ sí kò ṣó máa ṣe?
Ìyàn Adé, iṣẹ́ lẹ́kọ̀ọ́. Ó wù mí kémi náà ò ṣiṣẹ́, àmọ́ òwúrẹ̀ kó gẹrun orí rẹ̀, àmọ́ àyè ni ò yọ. Tí bó ṣe ń wò mí, iṣẹ́ mò wù mí ṣe, ṣé ń wà lápá nílẹ̀ sẹ́ẹ̀ nílé ṣiṣẹ́, èmi nìkan pọ́npọ́n lọ́wọ́ ìyá mi o, ìlẹ́gbọ̀n, ìlábùrò, tèmi kọ́ yẹ kí n ṣe jẹ fún ìyá mi. Ẹ̀hùn, èmi mò ń ṣiṣẹ́, ìyá mi ní iṣẹ́ tí mò ń jẹ, ilé bàbá mi là ń gbé, ṣòkòtò kan, ẹ̀wù mẹ́jọ mo fi ń kiri ayé, torí ìmọ̀ bí ń ṣe ṣiṣẹ́ ọ̀hún, torí ó nídìí tí n fi lọ ṣiṣẹ́, torí ẹni tó bá tí mo ṣe wà yìí, tínú èèyàn bá dùn, kò lè ṣe mí lóore, torí tó bá ṣe mí lóore, èèyàn Adé, ó ń tọ̀ wọ́n ò ní kíje o.
Kí wá ní ìdí? Kí ló lè fà á?
Èmi náà ò mọ̀ àfi bí mo ṣe máa ń rí rèé.
Má lọ mọ́, ó ṣe àná.
Àìdúpẹ́ ara ẹni, ṣé kò sí kílẹ̀ tí wọ́n mi wálé fún?
Nígbà tẹ́ ṣiṣẹ́ lánàá tẹ́ dúró gbowó, mo ní kí n mú wá fún yín.
Ẹ wò ó, èmi mọ̀ ṣe tèmi fọlọ́run mọ̀ ni. Ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wò yìí, onídùúdù àtọ́rọ̀ ẹni mi kọ́lọ́n lànà àyọ̀fẹ́ mi náà ni mo fi ń gbàdúrà. Àti pàápàá yìí torí owó ṣoore. Ẹ wò ó, ẹni tó bá torí owó ṣoore lè mọ́ rore, mo ṣoore tinútinú tọkàntọkàn ni mo fi ṣoore fún yín.
Wàá rí bẹ́ẹ̀ o, wọ́n ní èyí ni kẹ́ni ṣègbè, ó wù mí kí n fún yín lówó. Ẹ lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ kí n má fún yín.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ fowó lẹ̀. Ṣé mo ṣe ń rí yín ìdùnnú ló jẹ́ fún mi? Mi sì ní fẹ́ wá yín tì. Torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀. Ẹ̀yin lẹ́nì kejì mi ní ìṣèrànlọ́wọ́ tí n bá ti ní kí n máa ṣe fún ilé ọkọ̀ kan ní kejì mi. Tẹ́ bá tún wá nílò mi lọ́jọ́ mi, ẹ̀yin ẹ pè mí, mi ò torí owó sórí fún yín tẹ̀sí gbọ́. Ọlọ́run máa ràn yín.
Tó bá lóògbò dúró. Àbí kí wàá ní báyìí?
Àjànàkú.
Ṣé iná wọn mọ̀ tí a dá lábàá wa.
Má lọ mọ́.
Amúnidára.
Dára fún gbogbo wa.
Ẹ̀sìn àdúrà wọ́n gbà.
Ilé ìdílé kọ̀ọ̀kan ló wá ń mu.
Nígbà tó wẹ̀rẹ̀ ṣe ń bá sí alámọ̀bára jẹ́. Mú ẹyọ kan tí mo mú yìí gan-an, mo mánéèjì ẹ̀ ní.
Ṣé lóòótọ́?
Wọ́n tún wá ṣe wò, iná àbá wa ti dáa o. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá wa sí. Wọ́n rí pé mo fẹ́ kó yọ̀ ìwà àrómi tí ń sọ sí pé kó yọ̀ kí n tó.
Ìyẹn náà dà. Bá mi sọ fún ìyá ẹ̀kọ́ fún ìyá ẹ̀kọ́ mẹ́ta wá, ẹ̀kọ́ mẹ́ta wá.
Ẹ ní sùúrù, méjì ẹ̀yà kúyà kankan. Àdúrà yín ọgbẹ́ ní sáìsì. Ẹyọ kan ìgbà mo gbọ́dọ̀ mú jọ mẹ́ta kó tó tán.
Rárá o.
Èmi ooo ẹ máa mówó yín lọ. Èmi èsì àwọn awọ alámọ̀ wọn ti lọ́mọdọ̀ tí wọ́n rán gan.
Kí fẹlẹ́ di àpò mú wọ́n gbélé. Ìyá ẹ̀kọ́ mẹ́ta fi kówó fàájì.
Ẹ wò ẹ ó tẹ́ ẹ ṣe yóò sì dáa.
Fi kówó fàájì.
Gbowó yín ẹsẹ̀ mẹ́fà.
Fi kówó fàájì.
Gbowó yín ẹsẹ̀ mẹ́fà. Mo dáràn. Kò sì wọ́n ní ìsá láìsí kó ti tó rùn lẹ̀ pa. Mo dáràn, mo dáràn, mo dáràn, ọmọ ọlọ́mọ. Níbo lọ́jà eré amúnidá sí ọ̀fẹ́ dára fún ọmọ ni.
Ọ̀rọ̀ mi ẹ má fi nà mẹ́rin ayé. Ọba tó jẹ́, ọba tó jẹ́, ọba tó jẹ́.
Amúnidára, Amúnidára, kí ló dé? Kí ló mú yín? Kí ló mú yín? Kí ló mú yín?
Inú ni o.
Inú.
Inú mi.
Ijó ló sì bẹ̀rẹ̀. Ṣé rí nǹkan oṣù yìí ni àbí kí ló dé? Táwa ẹ mọ̀ nǹkan. Tí mo sì ní orí mi ẹlẹ́dàá mi.
Inú mi o.
Ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ̀yìn báyìí kẹ́ ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo gbé o, mo ti gbé o, mo ti gbé o.
Dẹ́ẹ̀mí àhọ́ dẹ́ẹ̀dẹ́mi àhọ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ ayéga o ó ń ké dandan.
Ìgbà tí ń padà dé ọ̀dọ̀ Amúnidára, mo ní lọ bá amú dókítà wá. Amúnidára ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ìdí mi tó fi ń sáwọn èkó mọ̀ sí mi lóore tí n bá lọ kọ́ṣẹ́ tọ́gà mi bá lóun ó bùn mí lówó oúnjẹ tínú rẹ̀ bá dùn ṣé kí n pọ̀ ga ni. Ìdí nu mo fi ra wọn lọ bí n bá ra nǹkan bí bá ìdí bùn mi ni pé séńjì rè gbà ń tọ̀ wọ́n ó kú. Ìdí tí mo fi ń sáré orí mi nu.
Irú àdánwò burúkú wà lélẹ̀.
Kó ló ń gbà mí ní ìmọ̀ bí ó ti ṣẹ̀ wá o.
Má lọ mọ́. Má lọ mọ́.
Tí ní ìsìn ọba ló mú mi rebi tí ń ti ṣiṣẹ́ tí ń ti rówó ìfi ó kú ni.
Mo ti mọ orúkọ tí kú ń jẹ́, ikú ò lè pa èmi.
Àṣẹ.
Wò ó, ikú ìpẹ̀tà lójú ran.
Àṣẹ.
Mo ti mọ orúkọ tí kú ń jẹ́, ikú ò lè pa mí.
Àṣẹ.
Mo ti fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ, mo ti dòdìmọ̀dìmọ̀. Má lọ mọ́, lọ fọkàn ẹ balẹ̀.
Ìwádé.
Ó dàbí pé o ò tiẹ̀ mọ orú ẹ̀dá tó jókòó tì ẹ́ rárá. Tó bá mọ̀ mí, o ò ní sọ fún mi wípé tí n bá ṣe ẹ́ lóore, ikú á pa mí, ikú kẹ̀ láti bo síbo. Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe ẹ́ láàánú ò tún kú mọ́.
Àṣẹ Elédùmarè, inú mi dùn.
Kí ló dé?
Dákun, Ìwádé, tó o bá gbà mí nínú ìṣòro yìí, kódà tí nǹkan mi bá tún wà lẹ́yìn òbí, wọ́n sì tún máa kó fún ọ lójoojúmọ́.
O ò ní sọ̀rọ̀.
Àṣẹ o.
Ó mà ṣeun o. Àṣẹni tó mọ fá kò mọ fà. Àṣẹni tó mọ̀ fà kò mọ fá. Bẹ́ẹ̀ ni fáńtà lọ fà. Ẹ wo ibi tí àjànàkú mi tó fi orí kalẹ̀ sí. Ah! Ah!
Joshua lè pack gbogbo kí ni mo fẹ́ ṣe oúnjẹ in a very classy, neat way. Kò ṣe gbogbo nǹkan tó ń ṣe, man, what's this?
Àṣàkẹ́, sọ gbádùn. Ó yìí fún ọ náà. Àyàkẹ́. Àṣàkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Àṣàkẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló di okùn ẹ̀mí gáàsì mu.
Okùn ẹ̀mí, ṣé okùn ẹ̀mí ẹ̀ ni mo dì mú? Ṣebí ti gáàsì ni.
Ìwọ lè jẹ́ kí gáàsì ọ̀tàn.
I have told you when I want to cook, you take all those nonsense that you're cooking away. I mean, I want to cook in a classy way.
Me too. When I want to cook, ah, lẹ́dà mo ní ṣe sọ ìbò yìí, mo ní ṣe gbé ìbò ìkàlẹ̀. Ẹ kọ́kọ́ sọ sínú náà kí n tó sọ síta.
Mo fọkọ̀ pù lónìí, ò ní sórí ibú o, mọ̀ fọkọ̀ pù o.
Mi lè bójú ẹ̀ jẹ́ sẹ́ẹ̀.
Torí bí mo ṣe ń wo ojú rẹ̀ gẹ̀ tí ó fọkọ̀.
Ó kàn dùn mí tí mo fún yín 5 million tẹ̀lé yín ẹ̀ fẹ́ ni.
No, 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 no. Ṣe rí ní fámìlì wa, aṣọre má gbọ̀pẹ́ ni wọ́n ń pè wá.
Aṣọre má gbọ̀pẹ́. Dáàdi ẹ lè ṣéǹjì ọkọ̀ yín padà, ẹ yórúkọ ìdílé yín padà.
Ṣé tó ṣe ń sọ́jà nítorí òfin gbowó mọ fẹ́ mọ̀?
Sídí, Sídí máa ṣàlàyé fún ẹ.
Má gbẹ, má gbẹ, má gbẹ, má gbẹ.
Ẹ pẹ̀lẹ́ bá.
Má gbẹ. Má gbẹ, má gbẹ.
Tí n bá ti lè fẹ́ ọkùnrin kan tó bá ti ń jẹ owó mi, tó bá ti lè experience condition mi yẹn lẹ́ẹ̀kan báyìí, ó máa sá lọ ni. Àmọ́ ṣorí lè kò síjọ́ tí wọ́n fà lówó rí tó gbà lọ́wọ́ mi. Ó dẹ̀ ti rí condition mi.
Gẹ́gẹ́ bí ológun mi, igi lẹ́yìn ọgbà Sídíkàtù.
Sídíkàtù lẹ̀.
Ọ̀gá ńlá. Mo fẹ́ ká máa gba apartment kàbí ká máa ọ̀dọ̀ oúnjẹ. Ká lọ sétí òkun ká kọ́kọ́ wa síbẹ̀ báyìí. Omi ọ̀sán lọ kí wọ́n sí ọ̀pọ̀ ọ̀pọ̀ fún wa.
Ó wá tán.
Ẹ mọ fẹ́ kọ́ tán náà.
Wọ́n ní pé tẹ́lẹ̀ yóò bá jọkọ̀ ẹ̀mí, a sì jálẹ̀ ẹ̀mí. Èmi ò fẹ́ fi yín ṣàlè o. Àmọ́ ọkọ lèmi fẹ́. Mo fẹ́ fi yín ṣàdé o. Mo fẹ́ fi yín ṣọkọ. Will you marry me?
Lẹ́yìn.
Yeah.
Ó jẹ́ kí n focus. Ẹ focus lórí wọn. Ìjọya, ìjọya, ìjọya. Bàbá ẹ mú ìyàwó yín so, ibi tẹ̀ ń jẹ́nu lẹ́nu. Iná ni wọ́n ń gbọ́n ta yìí, ẹ mú wọn so. Ó sì sí wíìgì lórí wọn fẹ́lẹ́ fún ìyàwó rẹ̀.
Èmi kọ́mọ ní dáfọ́ ẹlẹ́dùn báyìí o.
Mami, ó tún ti ṣe bẹ́ẹ̀. Ẹsẹ̀ bẹ́ẹ̀ lójú wọn. Ẹ bá sọ pé gbẹgbẹ ijó lọ bá dé.
Ilẹ̀ yìí gbé wá níjà o, ó ṣe ilé yẹn gbé wá níjà o, ìlú ò gbọ́dọ̀ dáwó rẹ̀ gbé wá níjà o, kí má ṣàṣe tí ẹ gbé mi níjà o. Ha ènìyàn ènìyàn ọba lágbára kékeré wọn dàbí Ọlọ́run. Ènìyàn lè pẹ́ kánjọ máa rọ̀, wọ́n lè ní ká fẹ́fẹ́ máa fẹ́ mọ́ o, wọ́n lè dojú ìjà kọ lọ́rùn ọba ẹ̀ ò rí. Ìwé a máa sọkò, ògbọ́n a máa là ní lóògùn. Ìwé a máa sọkò, ìwé a máa sọkò, ògbọ́n a máa là ní lóògùn. Èrè a máa sọkò. Nnarese nale akota. Àjànà kò ṣe kan lẹ́kàn, ọba tó máa ń mẹ́rin ṣoṣo. Ṣùgbọ́n gbọ́n bí ayé kò sí ọ̀mọ̀ràn bí ìfà òsì ó ti ń kọ́ni ní ìkan ẹni. Àjànàkú
Má ṣe lọ, má ṣe lọ, wá kẹsàn.
Èṣù ń lọ rárá ló.
Má ṣe lọ, má ṣe lọ, wá kẹsàn.
Àgbàdà tó bá ní.
Má ṣe lọ, má ṣe lọ, wá kẹsàn. Má ṣe lọ, má ṣe lọ, wá kẹsàn.
Má ṣe lọ, má ṣe lọ wá kẹsàn-án. Àjànàkú bàbá rìnrìn kàlá rìnrìn. Ọba tí ó mẹ́rin sunwọ̀n rè. Ogun a máa ń la ní lọ́pọ̀lọpọ̀ ogun ni. Èṣù èṣù fún tọ́. A jẹ́jẹ́ la ó jẹ́jẹ́ la la ó fi lò gbà. Aráalé ọ̀kan ẹni ò fojú rẹ̀ wò ni. Ìlú àǹbẹ̀ǹtẹ́ ló ń lò tó ń jọ sí.